Ìkànnì CP 9.1 FM tá a fi ìdíkalẹ̀ sí ìjọba ìbílẹ̀ Kájọlà ní agbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kámàdé nàpẹ́nu abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ báwa náà bá ti wà lẹ́ni. Ojúmọ́ ayọ̀ òun náà ló mọ́ àwa. Ojúmọ́ wo ló mọ́ yín? Ojúmọ́ dùnú, ojúmọ́ owó, ojúmọ́ gbéga, ojúmọ́ lọ síwájú, ojúmọ́ ṣe rere, òun náà ló mọ́ àwa o. Ojúmọ́ wo ló mọ́ ẹ̀yin náà? Mo sì mọ̀ pé ojúmọ́ ayọ̀ òun náà ló mọ́ ẹ̀yin náà. Akíkàbọ̀ sí ìkànnì yìí, ìkànnì yìí alára àgbà ìdá, ìkànnì CP 9.1 FM lẹ́yìn tá a kalẹ̀ sí ìṣìà ìjọba àbílẹ̀ Kájọlà, òun la wà ní ìlú Òkè o. Ṣàlàáfíà lẹ́wà, akínkàbọ̀ sórí ètò Àjímúnáròyìn. Àjímúná rèé, ṣe bẹ́ẹ̀ ti mọ̀ wípé tílẹ̀ bá ti mọ́ báyìí, tiwa náà ni ká gbé wá báyìí, ká sì jọ gbọ́ ní tó ń ṣẹlẹ̀ nígboro ayé láti ìpínlẹ̀, ìjọba àbílẹ̀, ìpínlẹ̀ àti orílẹ̀-èdè àti káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Gbogbo ìròyìn eléyìí tó ń jáde òun náà ni àwọn ò ní jẹ́ kí etí tí ó di sí. Inú yàrá náà lẹ́wà tá a fi gbé yín dé Rivers, inú yàrá lẹ́wà tá a fi gbé yín dàbújá, inú yàrá náà lẹ́wà ẹ̀ dé Ìbàdàn ẹ̀ padà.
Tí wọ́n bá tiẹ̀ ti pọ̀n lẹ́yìn.
Ẹ tán ẹ̀pọ̀n ẹ̀yìn ta ni? Mélòó wá mélòó lára mi?
Ẹ̀yìn kọ́ ni jọ́ǹtọ̀ yìí.
Ẹ kójú ọ̀tọ̀ jù bẹ́ẹ̀ lọ yẹ mélòó mo fẹ́ kó bẹ́ẹ̀.
Níbo tó bá ti pọ́n ẹnìkan.
Ó dáa.
Ọmọ àwọn tó lè pọ́n.
Àjọ máa kó wọn lọ náà ni. Ìwọ náà ní dé River bó ṣe wà yìí.
Mo mọ̀.
Ó sáré lọ River ní ìsìn tó padà pàápàá.
Òye pọ́n ọkùnrin, àwọn obìnrin náà ló pọ́n.
Abẹ́rẹ́ kéré èèpọ̀n pé irọ́ ìwúlẹ̀ máa pọ́n níjọ́ fẹ́ ẹran bá níjọ́ fẹ́ egun bàmí lẹ́ran jẹ́.
Ọjọ́ wo lọ sọ wípé kí n wá kọ pọ̀n mi?
Èyí ṣe á pọ̀n níjọ́ fẹ́ egun bàmí lẹ́ran jẹ́.
Ṣùgbọ́n àwọn obìnrin ọmọ ń pọ̀n wọ́n káàkiri.
Ẹ̀rọ ní tiwọn, ìwọ ló máa ń pọ̀n wọn káàkiri.
Ọ̀kàrẹ̀ láì ẹ̀rọ ní.
Ẹ wo, ẹ mọ̀dà eléyìí ló ń jàre. Ẹ wo ìròyìn àjímúná náà la gbé ka yín mọ́lẹ̀. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi o, ẹ kú kalẹ̀.
Tó láláì ní dènà pẹnu, ká má bàa kínní ọ̀hún lọ ní ọ̀pẹ títí o. Àwọn aráalé wọn ti wà níkàlẹ̀ láti gbọ́ bó ṣe ń lọ káàkiri ìgboro ayé. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn tọwọ́ mi yìí o. Ìpínlẹ̀ Rivers ní ìròyìn yìí ló sì ti jáde wá o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá kéde ìlú òfararọ ní ìpínlẹ̀ Rivers. Bàbá sì ti kéde báyìí wípé kí gómìnà ìpínlẹ̀ náà pẹ̀lú igbákejì rẹ̀ kí wọ́n lọ jókòó jẹ́ fún odidi oṣù 6 gbáko. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá kéde ìlú òfararọ ní ìpínlẹ̀ Rivers látàrí làásìgbò òṣèlú tó wáyé ní ìpínlẹ̀ náà, tó sì ti tó bí oṣù mélòó kan báyìí tí ọ̀rọ̀ wọn ní ìpínlẹ̀ Rivers tí ò ti yéra wọn o, tó ti di fàákájà tí wọ́n ń fa kínní ọ̀hún mọ́ra wọn lọ́wọ́. Ṣebí mi lògbólògbó mi lálàsí omi àbọ̀ kò gbádùn ara ẹ̀, bẹ́ẹ̀ ni ẹni tó pọnmi àbọ̀ náà òun náà kò fara rí lọ o. Níbi ọ̀rọ̀ tí ààrẹ tó bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun yẹn ní àná o, ọjọ́ 18 oṣù kẹta ni bàbá ti sọ̀rọ̀ sí ìgboro ayé. Tinubu ní làásìgbò òṣèlú tó wáyé ní ìpínlẹ̀ náà ni ó ti ń tó bí oṣù mélòó kan báyìí tó sì ń kọ òun lóminú. Ó ní gbogbo ìgbìyànjú òun láti rí wípé fàákàjà náà ó lọ sópin ìgbàgbé òun ni kò rí bẹ́ẹ̀ o. Lẹ́yìn tí ààrẹ kéde ìlú òfararọ ní ìpínlẹ̀ náà ló ní kí gómìnà Siminalayi Fubara àti igbákejì rẹ̀ ọ̀jọ̀gbọ́n Ngozi Udu wípé kí wọ́n lọ jókòó jẹ́ fún odidi oṣù 6 gbáko. Bákan náà ló ní gbogbo àwọn tí wọ́n dìbò yàn ní ilé aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún káwọn náà kàn gbalé wọn jókòó. Ààrẹ ní nǹkan ìbànújẹ́ ńlá ló jẹ́ fún mi nígbà tí ìpínlẹ̀ Rivers tí ó ń mì lògbòlògbò bí omi àbọ̀. Mo gbìyànjú, mo pè wọ́n, mo sọ̀rọ̀, mo bá wọn dámọ̀ràn lóríṣiríṣi, ṣùgbọ́n wọn ò tẹ̀lé. Ó ní láti gbà tí wàhálà yìí tó ti ń lọ ní ìpínlẹ̀ Rivers ni àwọn ará ìlú ni wọn ò ti jẹ mùkúndùn ìṣèjọba àwarawa, bẹ́ẹ̀ ni kò sí iṣẹ́ ìlọsíwájú kankan tó bá ìpínlẹ̀ Rivers o. Ó ní òun kò ní la ojú mi sílẹ̀ kí tàlùbọ̀ kókó wọ̀, kí ìlú mi kó bàjẹ́ mọ́ mi lórí nítorí kíni àti tani níwájú tani, ẹ̀yìn àti tani níwájú kíni àti kíni. Fún ìdí èyí, gómìnà Siminalayi Fubara, gbalé rẹ jókòó, ìwọ àti igbákejì rẹ tó fi mọ́ àwọn ènìyàn tí wọ́n dìbò yàn ní ilé aṣòfin. Gẹ́gẹ́ bí ìkéde ààrẹ, ó wá kéde Vice Admiral Ikonti
Díẹ̀díẹ̀.
Ibas wípé kó máa ṣe alákòóso ní ìpínlẹ̀ Rivers ọ̀hún. Bẹ́ẹ̀ Tinubu fi ewé ọmọ ó fi mọ́ Ẹni tí wọ́n pè ní Vice Admiral Ekonti Ibashi létí wípé kò ní àǹfààní láti ṣe òfin kankan o, ṣùgbọ́n gbogbo ìlànà tó bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ gbé wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà yẹn ní ìlú Àbújá láti fojú lámìntọ́wò, káwọn ó sì bu wọ́lù ú. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún. Orin tí àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó ń kọ, orin ìpínlẹ̀ Rivers ni.
Nínú ìwé ìròyìn Vanguard, ìlú Rivers àbí ìpínlẹ̀ Rivers tó ti déhùn níbẹ̀ náà mọ̀ ní èmi náà ní mọ̀ sí tẹkọ̀ létí tí màá mórílẹ̀. Wọ́n ní ó mọ̀ jẹ́ ń tó yanilẹ́nu gbáà bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bí ó ṣe jáwé lọ rọ́kúnlé fún Fubara tó sì fi Wike lẹ̀. Àwọn tó wà ní agbọnú ìjọba ìpínlẹ̀ Rivers òun náà ní ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn tí ó wà ní agbọnú ìjọba ìpínlẹ̀ Rivers òun ní ẹ mọ̀ ti sọ̀rọ̀, tí wọ́n sì ní ó jẹ́ nǹkan tó kààyà lẹ́yìn tí ó ka àwọn kù ò bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Tinubu, bó ṣe gbé ìgbésẹ̀ wípé kí gómìnà Siminalayi Fubara kó lọ rọ́kúnlé, tó sì fi mínísítà fún olúùlú wa, olúùlú orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Nyesom Wike, bó ṣe filẹ̀ wípé ẹ wo Nyesom Wike tá ẹ̀ ń wò yìí, òun gan ní buná sí ló ń bu bẹntiró sí iná ìpínlẹ̀ Rivers láti gbà yí wá. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó jáde láti ẹnu ẹni tí ó jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn àti ìfiléde ní ìpínlẹ̀ náà, Warisenibo John Joe Johnson, òun náà ló mọ̀ sọ̀rọ̀ tó sì jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo ìgbésẹ̀ eléyìí tí ìjọba àpapọ̀ gbé yìí, ó jẹ́ ìgbésẹ̀ eléyìí tó jẹ́ pé kò tọ̀nà rárá. Ó ń jẹ́ ó di mímọ̀ wípé ṣé ẹ rí látàrí bí gbogbo rògbòdìyàn eléyìí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ṣe bẹ́ẹ̀ rí pé Fubara ó ń tẹ̀síwájú láti máa tẹ̀lé ọ̀rọ̀ ètò òṣèlú orílẹ̀-èdè wa Nàìjíríà ló sì fi ń to ìpínlẹ̀ Rivers. Wọ́n ní láti ìgbà tí ọ̀rọ̀ òṣèlú tó ti bẹ̀rẹ̀, òun náà ni Fubara ló ti ń ṣiṣẹ́ rẹ̀ bó ṣe yẹ kó ṣe. Johnson nígbà tí ń tẹnumọ́, ó jó ní ẹ wò ó, láti ìgbà tí Fubara tó ti goróyè báyìí, òun náà ló ti jẹ́ pé ó ti mú ọ̀rọ̀ àwọn ará ìpínlẹ̀ Rivers, ó ní ló mú lọ́kùnkúndùn ètò dúkìá wọn, ó ní kò jẹ́ kí yẹn ó tẹ̀tì. Ó ní ètò òṣèlú ìpínlẹ̀ náà bó ṣe di pé ó mì lògbòlògbòlògbòlògbò tó, ó ní gómìnà ó sì ń jẹ́ kí iṣẹ́ ilé yìí tó ń ṣe, ó sì ń jẹ́ kó máa tẹ̀ ẹ́ wájú ni. Wọ́n ní gbà rẹ tí wọ́n á dá sí i, wọ́n ní dídá sí tàrí ó dá sí i, òun náà ni ẹ wá sọ wípé àwọn sọ pé kí gómìnà kó lọ lè rọ́kúnlé àti gbákejì rẹ̀ àti àwọn tí wọ́n wà ní ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, aṣòfin ìpínlẹ̀ Rivers, ó ní kí wọ́n lọ rọ́kúnlé. Ó ní ìtí ẹ ṣe yìí bí ìgbà tí èèyàn kàn fọwọ́ ọlá tó kàn fi gbá yẹn lójú gbà, òun náà mọ̀ ní. Ó ní ààrẹ, ọ̀gbẹ́ni ààrẹ, Mr President, ó ló ṣe ní láàánú o wípé ẹ lè dá gómìnà dúró, ṣùgbọ́n ẹ fi mínísítà tiyín, ẹ fi lẹ̀ bí ẹ ṣe kọ́nù wọ́n lẹ̀ fi mínísítà tiyín lẹ̀, tó sì jẹ́ pé òun gangan ni rúsídá eléyìí tí ó ń rú sí ọ̀rọ̀ yìí látijọ́ yìí wá. Kọmíṣánná ó tún àtẹnumọ́ wípé ẹ̀wọ́ ìṣèjọba àpínlẹ̀ yóò máa lọ, owó oṣù yóò máa di sísan, àwọn àdàgbàsókè yóò máa ṣe ò, nítorí pé àsìkò tá a wà yìí, àsìkò tí ìpínlẹ̀ Rivers tó nílò ìfọwọ́sowọ́pọ̀ ará olùgbé àti àwọn ọmọ ìpínlẹ̀ Rivers, òun náà la wà. Ìwé ìròyìn Vanguard olókọ̀ ìròyìn ọ̀hún, ìròyìn ọ̀hún kùn ó, táyìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn yìí, gbàgbós àti ká máa sọ̀rọ̀, ká máa sọ̀kò ọ̀rọ̀ síra ẹni, ó wáyé o láàrin gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú Dangote. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ Dangote, Aliko Dangote, àti gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, Ìbíkúnlé Amósùn, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka àléébù síra wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ ògúnlùntún bàbá òkú sí ara wọn o, nítorí iléeṣẹ́ sìmẹ́ǹtì rẹ̀ tó wà ní Ìtorí. Dangote fèsì, ó sì fẹ̀sùn kan gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn ọ̀hún, ìyẹn Ìbíkúnlé Amósùn, wípé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Ìbíkúnlé Amósùn ló wó ilé ìtajà àti iléeṣẹ́ sìmẹ́ǹtì òun tó wà ní Ìtorí ní ìjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn. Dangote ní èyí ló fà á tí àwọn fi ṣíraró, tí àwọn ò sì gbìyànjú láti kọ́ iléeṣẹ́ náà mọ́, nítorí wípé bí àwọn ṣe kọ́ ní ìgbà àkọ́kọ́, Amósùn ó dàwó.
Àwọn tó gbìyànjú láti kọ́ lẹ́ẹ̀kejì, wọ́n ní ó tún dàwó padà o. Ọ̀rọ̀ yìí ló jáde lásìkò tí Dangote ṣe àbẹ̀wò sí gómìnà Dàpọ̀ Abíọ́dún ní ìlú Abẹ́òkúta. Ó sì kà báyìí wípé iléeṣẹ́ tí à ń lọ ń wò yìí, èyí tó wà ní Ìtorin, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn ló dà wó, tí kì í bá ṣe nítorí yín ọlọ́lá jùlọ tí ẹ fún wa ní àǹfààní láti padà wá. Ìgbà méjì ni wọ́n dà wó, bẹ́ẹ̀ sì ni a sì tún gbìyànjú láti kọ́ padà, wọ́n tún dà wó. Nígbà tí Ìbíkúnlé Amósùn tí ó máa fèsì sí ọ̀rọ̀ tí Dangote tó sọ yìí, ó ní irọ́ pátápátá ni ọ̀rọ̀ tí Dangote sọ síta yìí o, àti wípé tó bá dá Dangote lójú tó àdá ṣe bí ọ̀rọ̀ tó bá dáni lójú kìí kọtẹ̀ kìí kọsẹ̀ ní ètí ẹni. Ó ní kó mú ìwé àṣẹ tí ìjọba buwọ́lù wípé ó lẹ́tọ̀ọ́ àti àǹfààní láti kọ́ iléeṣẹ́ bẹ́ẹ̀ sí ìpínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu agbẹnusọ rẹ̀ Lánrè Akínwálé. Òun ni ó buwọ́lù àtẹ̀jáde yìí fún àwọn oníròyìn. Amósùn ó ní Dangote kò ní ìwé àṣẹ nígbà náà láti kọ́ ilé ìtajà tàbí iléeṣẹ́ ọ̀hún. Amósùn ní ìjọba ọ̀hún gbàgbọ́ wípé kì í ṣe gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ó lè dúnkookò mọ́ gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún. Ó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ̀yẹ́ wò nínú ẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard iná ni ìròyìn eléyìí wà lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers. Ibẹ̀ náà mo sì wà níbẹ̀ ni àgbáríjọpọ̀ àwọn tó mójútó ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Nigerian Bar Association, NBA, ní ẹ̀ mọ̀ ti sọ wípé ẹ wo ìlànà eléyìí tí ààrẹ Tinubu tí ó fi yọ Fubara wípé kó lọ rèé rọkúnlé fóṣù 6 yìí, wọ́n ní kò tọ̀nà rárá lábẹ́ òfin. Àwọn àgbáríjọpọ̀ àwọn tó mójútó ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni àmọ̀ ti sọ̀rọ̀. Nigerian Bar Association, NBA, òun náà ni àmọ̀ ti sọ̀rọ̀ o, tí wọ́n sì sọ wípé ẹ wò ó, ìgbésẹ̀ eléyìí tí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n gbé yìí, òun náà mọ̀ ní ọ̀tọ̀nà, tó sì jẹ́ pé kò bá òfin orílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní ọ̀bámu o. Wọ́n ní bí ààrẹ bó ṣe yọ ẹni tí ó jẹ́ gómìnà wípé kó lọ rèé rọ́kúnlé, ìyẹn Siminalayi Fubara, igbákejì rẹ̀, àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà, wọ́n ní ìlànà tí wọ́n gbà tí wọ́n fi yọ wọ́n òun, wọ́n ní kọ́ ọmọ tọ̀nà lórí ọ̀rọ̀ eléyìí tí àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ NBA eléyìí tí wọ́n sọ lánàá látẹnu ẹni tí ó jẹ́ ààrẹ wọn, Maazi Afam Osigwe SAN, òun náà ló mọ̀ sọ̀rọ̀. Ó ní ẹ wo ìgbésẹ̀ tí ààrẹ yìí gbé, òun náà ní kò bá òfin orílẹ̀-èdè wa Nàìjíríà mu láti yọ ẹni tí wọ́n dìbò yàn lábẹ́ òfin, tó sì jẹ́ pé ó ń ṣe ètò òṣèlú lọ. Wọ́n ní láti yọ lóróyè, wọ́n ní eléyìí kò tọ̀nà rárá bó ti wù ọmọ. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló sọ̀rọ̀, tó sì jẹ́ di mímọ̀ wípé ẹ wò ó, látàrí gbogbo nǹkan eléyìí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, òun ti kéde ìlú ọ̀fararọ. Ìlú ọ̀fararọ tó sì kéde ọ̀hún, òun náà ló fi sọ pé òun jáwé lọ rọ́kúnlé, ìyẹn fún gómìnà Siminalayi Fubara, igbákejì àtàwọn ọmọlé ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ náà. Nígbà tí àwọn àjọ NBA tí wọ́n á máa sọ̀rọ̀, wọ́n ní ẹ já wo ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, section 305 ti ọdún 1999. Wọ́n ní ẹ wo, kò sí ìlànà kan àbí ètò kan tó wà nílẹ̀ fún ààrẹ kankan láti yọ ẹni tí ó jẹ́ ẹni tí wọ́n dìbò yàn, bí ó ṣe pé bóyá wọ́n padà pé nílé ìgbìmọ̀ asòfin o, a sọ pé ókè o, àyọ lóróyè. Wọ́n nílé ìgbìmọ̀ asòfin nìkan ló lẹ́tọ̀ọ́ láti yọ. Wọ́n ní lábẹ́ òfin ọ̀hún ní section 188, ó jẹ́ di mímọ̀ wípé yàtọ̀ sí pẹ́lẹ́ ìgbìmọ̀ asòfin wọ́n sọ pé a impeach gómìnà yìí, kò sí ẹnì kankan tó lẹ́tọ̀ọ́ láti yọ bó ti wù kó mọ̀, kódà tó fi mọ́ ààrẹ. Wọ́n ní ẹ wo yíyọ tí wọ́n wá yọ ẹni tí ó jẹ́ gómìnà tí wọ́n sọ pé ó yà ó lọ̀rọ̀ kúnlẹ̀, wá ní eléyìí kò tọ̀nà tẹ́lẹ̀ yìí sì jẹ́ ìlànà eléyìí tí ó bá òfin orílẹ̀-èdè wa Nàìjíríà mu. Wọ́n ní bó ti lè yẹ kó rí òun náà làárẹ̀ ṣe wípé òun kéde ìlú òfararọ o. Ààrẹ lè kéde ìlú òfararọ, ṣùgbọ́n ààrẹ ò lẹ́tọ̀ọ́ láti sọ pé lọ́ọ̀rọ̀ kúnlé. Wọ́n ní tí ààrẹ bá tiẹ̀ tí wọ́n fẹ́ gbé irú ìgbésẹ̀ ọ̀hún, yóò kọ́kọ́ gbé lọ sí ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn yùn wọ́n jókòó lé lórí láàrin ọjọ́ 2.
Tàbí ọjọ́ 10 kó tó di pé wọ́n buwọ́ lù ú. Wọ́n ní ṣùgbọ́n ààrẹ kan jáde ni ààrẹ kan gbófin kalẹ̀ gbà. Ààrẹ ni ó yà ó, ẹ lọ ọ̀rọ̀ ọkùnrin wọn lélẹ̀ yọ ọ̀tọ̀ náà bó ti wù kó mọ. Àwọn NBA wọ́n bínú búkúbúkú, ṣùgbọ́n mi ò ní bá wọn bínú. Ìwé ìròyìn Vanguard ó ní ìbínú wọn wà. Tẹ́yìn bá fẹ́ wò ó, ẹ lọ mú ìwé ìròyìn Vanguard eléyìí tó jáde fún ti tàárọ̀ yìí.
Kí làwọn ààrẹ máa ń ṣe?
Ẹ?
Kí làwọn ààrẹ máa ń ṣe?
Wọ́n ló yẹ kán gbé lọ lẹ́gbìmọ̀ aṣòfin.
Àwọn ààrẹ máa ń pàṣẹ.
Ah, olójú àṣẹ o. Olójú àṣẹ o.
Iná làwọn NBA fi ń sọ pé.
Olójú àṣẹ o.
Tó.
Báyìí bá fẹ́ pàṣẹ, olójú àṣẹ.
Ṣé bí wọn náà kẹ́kọ̀ọ́ ìmọ̀ òfin?
Ẹ nà.
Mọ́mọ́.
Nǹkan o.
Ọkọ̀ ó ní ẹ̀ nà.
Ìwọ tó ń káròyìn, ó ti máa ń pọ òfin tó ìwọ ò mọ̀ pé olójú tó lè sọ ṣé
Mo lọ kẹ́kọ̀ọ́ ìmọ̀ òfin. O sì ti ní ẹ̀ nà.
Ṣé wo mọ̀ pé òfin
o ti confirm ẹ̀.
Bó ṣe wà ò mọ̀fin, sọ̀rọ̀sọ̀rọ̀ kan wà kó mọ̀ mọ̀fin. Ó gbúdọ̀ sí sọ̀rọ̀sọ̀rọ̀ kó mọ̀ mọ̀fin.
Èmi ò kẹ́kọ̀ọ́ ìmọ̀ òfin.
Ṣùgbọ́n ò mọ̀fin.
Èmi ò mọ̀ o.
Ó yá, bú ààrẹ. Báyìí kò mọ̀fin, bú ààrẹ.
Èwo ni búbú? Ok, ẹni tí ẹ ṣàárẹ̀ gan.
Wọ́n ṣe máa ń kọ́ tiẹ̀ mọ́, wọ́n ṣe máa ń kọ́ tiẹ̀ mọ́ àwọn tó bá fẹ́ mọ bújọba lẹ́nu.
Ẹni tí ẹ ṣàárẹ̀ gan.
Torí pé o mọ̀fin ni.
Bí èèyàn fẹ́ bú ọ gan sí ń jẹ́ wọn bú ọ.
Ẹ̀hẹ́, ó mọ̀fin ni. Torí ó mọ̀ pé lábẹ́ òfin wọn gbúdọ̀ bú mi.
Ọ̀dà.
Ẹ̀hẹ́, ó mọ̀fin ni.
Ìgbà tó wá ti sọ yìí pé ìwọ ò ní pọ̀n mí báyìí tí tẹ́nìkan bá ti fẹ́ bọ̀ ẹ̀ ní ẹ̀bù.
Ó ní wọ́n bú mi. Èyí sì jọ gbé yín.
Tó nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí. Ìpínlẹ̀ Kwara ni o. Iná ọmọ rárá ó ṣọṣẹ́ ní àwọn ibi tí wọ́n máa ń gbé àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì sí. Mẹ́ta nínú àwọn ọkọ̀ ọ̀hún ló sì fara kááṣá ìṣẹ̀lẹ̀ làlúrí ọ̀hún tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Iná ọmọ rárá ni ó ti ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Alágbẹ̀dẹ Tipa Garage ní gúúsù ìpínlẹ̀ Kwara. Ìgbà tí iná yìí ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n sọ wípé bí aago 1 ó kọjá ìṣẹ́jú 45 ní ìṣẹ̀lẹ̀ iná yìí ló ṣẹlẹ̀ o. Wọ́n sì gbé àwọn ọkọ̀ tó gùn bọ̀gìnìbọ̀gìnì bíi èyí tó tó 42 sí ibi tí wọ́n máa ń gbé àwọn ọkọ̀ yìí sí. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ iná tó ṣẹlẹ̀ yìí, òun ló ṣẹlẹ̀ láti inú ọkọ̀ kan tí wọ́n gbé kalẹ̀, tó jẹ́ wípé àwọn ohun èlò tí kò dára mọ́ ni wọ́n kó sí inú ọkọ̀ yìí. Láti inú ọkọ̀ yìí ni iná ti ṣẹ́yọ tó sì mú méjì míì. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀, ìròyìn ọ̀hún tẹ̀síwájú pé àwọn òṣìṣẹ́ panápaná kí wọ́n tó débẹ̀ ní iná ló ti jó ọkọ̀ mẹ́ta yìí. Ṣùgbọ́n ní kété tí àwọn ará ìlú tí wọ́n ké sí àwọn lórí ẹ̀rọ gàásìmí létí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ alukoro fún àjọ panápaná ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Hasan Adékúnlé, òun ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún àwọn oníròyìn, tó sì ṣàlàyé pé ní kété tí àwọn gba ìpè náà ni àwọn òṣìṣẹ́ àwọn ni wọ́n tètè ta mọ́ra tí wọ́n sì gba ibẹ̀ lọ. Ó ní pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó mọṣẹ́ ni àwọn fi tètè rí iná náà pa tó fi mọ́ ní ṣókí. Nínú ọ̀gá àgbà àti adarí fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Kwara, Falade John, ó ké sí àwọn ará ìlú wípé kí wọ́n wà ní ojúlá kan fi sọ́rí, kí wọ́n sì máa tẹ̀lé gbogbo àwọn ìlànà àtẹ̀lé tí àwọn òṣìṣẹ́ panápaná tí ó bá ń fún wọn láti dẹ́kun àti láti dènà irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde o, ẹmu kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ní ẹ ti sọ pé ojú òpó ayélujára eléyìí tí à ń lò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ó ní àsìkò ti tó báyìí o láti jẹ́ kí wọ́n wá dálé iṣẹ́ lẹ̀ lórílẹ̀-èdè yìí. Àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n mọ̀ ti gbé ètò ọ̀rọ̀ láti jẹ́ kí àwọn iléeṣẹ́ eléyìí tí à ń lò lórílẹ̀-èdè wa Nàìjíríà bíi Facebook, X, Snapchat, gbogbo wọn ní ẹ wò ó, àsìkò rèé tẹ́ wàá dáṣẹ́ iléeṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nígbà tí wọ́n ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n ń jókòó ní orí ọ̀rọ̀ náà tó ti gba abala ẹlẹ́ẹ̀kejì kíkà rẹ̀ kọjá nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, wọ́n ní ètò lílo ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ àti lílo data lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ọdún 2023, òun náà ló ti fi òfin rẹ̀ lélẹ̀ báyìí wípé àwọn iléeṣẹ́ ọ̀hún wọ́n gbọ́dọ̀ ní iléeṣẹ́ wọn lórílẹ̀‐èdè yìí. Ẹni tí ó gbé ọ̀rọ̀ ọ̀hún lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni ẹni tí ó ṣojú apá àríwá ìpínlẹ̀ Delta nílé ìgbìmọ̀ aṣòfin, Ned Nwoko. Òun náà ló mọ̀ sọ̀rọ̀ ọ̀hún Tó sì jẹ́ ó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà wà lára àwọn orílẹ̀-èdè kan gbòógì eléyìí tí ó ń lo ẹ̀rọ ayélujára jù lórílẹ̀-èdè àgbáńlá ayé o. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ló wà ní ipò àkọ́kọ́ lò, tó sì jẹ́ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa ń dúró sórí àwọn nǹkan tá a kà ílẹ̀ tí wọ́n dúró dáadáa ni. Wọ́n ní ó dàbí ìgbà tó jẹ́ pé àwọn èèyàn wọ́n kàn fi búrẹ́dì wọ́n fi ń kó àlómi ọbẹ̀ ni. Ó nítorí pé àwọn ipa tó yẹ kí àwọn náà kí wọ́n kó fún orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọn ò kó fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó lásìkò rèé tí àwọn wà pa dandan fún wọn wípé ẹ wo iléeṣẹ́ yín ó gbúdọ̀ wà lórílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí pé ẹ̀ ń jẹ lára wa, ó yẹ kí àwa náà ká lè máa jẹ lára tẹ̀yìn náà padà. Wọ́n wá ní ìjókòó yìí ló sì ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, wọ́n ló ti wá gba abala kíkà ẹlẹ́ẹ̀kejì kọjá ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin báyìí, tó sì jẹ́ pé láìpẹ́ láì jìnnà nígbà tí wọ́n bá fi sọ̀rọ̀ lórí rẹ̀, ọ̀rọ̀ ọ̀hún yóò padà di ṣíṣẹ̀ o. Wọ́n ní ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, Godswill Akpabio, òun náà ló wá ti jó di mímọ̀ wípé àsìkò rèé o láti jẹ́ kí àwọn ó béèrè fún àwọn iléeṣẹ́ ọ̀hún kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gbélé iṣẹ́ wọn wá sórílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn Nigerian Tribune wọn kọjú bá ń lọ, lèmi ò ṣe mú jù bá ń lọ. Tẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ni o. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti jáwé lọ́ọ́ jókòó jẹ́ fún alága ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ṣakí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni wọ́n ti jáwé lọ́ọ́ jókòó jẹ́ fún alága ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ṣakí, ìyẹn Honourable Emmanuel Adédòkun. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, ẹ̀sùn ni wọ́n fi kàn wípé kò fọwọ́ sí ibi tí ọwọ́ gbé pẹ̀lú gómìnà. Nínú ọ̀rọ̀ tí ó jáde ọ̀hún ni àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti kéde wípé ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n fi ìkéde yìí síta, nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jọ ń ṣe ìjọba ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ṣakí ọ̀hún, 11 ni wọ́n níye, ni wọ́n tẹ́ pẹpẹ ìwé ẹ̀sùn sí iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n fi ẹ̀sùn kan alága ìjọba ìbílẹ̀ náà wípé kò tẹ̀lé àwọn ìlànà àti bí gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe ń darí rẹ̀, wípé kò tẹ̀lé o, àti wípé láti ìgbà tí ó ti gorí àpèrè gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ náà ni kò ti tẹ̀lé àwọn ìlànà tí gómìnà tó ń fún un. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n kéde wípé kí igbákejì alága ìjọba ìbílẹ̀ náà, ìyẹn Rasaq Adéyẹmí, kó máa ṣe gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni kí akọ̀wé ní ìjọba ìbílẹ̀ náà kóun náà kó máa ṣe bí igbákejì títí wọ́n fi parí iṣẹ́ ìwádìí, títí àwọn tí ó ń rí sí iṣẹ́ ìwádìí tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n fi parí iṣẹ́ ìwádìí wọn. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n ti kéde wípé ní báyìí ní wàrà ń ṣe ṣà kí ìkéde ọ̀hún kó sì múlẹ̀ lẹ́yọ̀ sọ́kà wípé alága ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ṣakí kó lọ jókòó jẹ́. Ìwé ìròyìn Punch kọ bẹ́ẹ̀ ní Inside Ọ̀yọ́ àwọn náà dì jáde, ẹ̀mú kẹ̀yẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni bàbá Ọlábọ̀dé George, wọ́n ní kíkéde ìlú òfararọ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ó kéde ìlú òfararọ yìí, ó ní bí ìgbà téèyàn tẹ ojú òfin mọ́lẹ̀, ìyẹn fún ẹni tí ó wà lóróyè òun náà ni o, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì alága àgbà fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Olóyè Ọlábọ̀dé Ìbíyínká George, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ tó sì sọ wípé ẹ wo ìlú òfararọ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó kéde ní ìpínlẹ̀ Rivers, òun náà ló ṣe àpèjúwe rẹ̀ bíi ìgbà tí òpin ayé bá ti ń dé, absolute Armageddon. Àwọn Latin English ni. Nígbà mo lọ yẹ̀túmọ̀ ẹ̀ wò, wọ́n ní bí ìgbà tí wọ́n fẹ́ bópin ayé dé, òun náà ní ìtumọ̀ Armageddon. Èèbó pọ̀.
Èèbó ńlá.
Èèbó òjé sùn. Wọ́n ní eléyìí bí ìgbà tí èèyàn tẹ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà, bí ìgbà tí èèyàn tẹ̀ mọ́lẹ̀, òun náà ni o. Ẹni tí ó jẹ́ àgbà òṣèlú ọ̀hún, nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní ààrẹ orílẹ̀-èdè yìí ní ẹ kéde ìlú ọ̀fararọ bí ìgbà tó jẹ́ pé wọ́n da gbogbo ẹ̀bi eléyìí tí tó ń ṣẹlẹ̀ Ní ìpínlẹ̀ Rivers, wọ́n wá mọ̀ọ́mọ̀ kó gbogbo ẹ̀bí wọn kó lé Siminalayi Fubara, wọn kò lè lórí. Olóyè George, nígbà tí wọ́n máa tẹ̀ wájú nínú ìwé eléyìí tí ó fi léde tó sì jẹ́ kí ó bọ́ sí ọwọ́ àwọn oníròyìn, ó ní ìgbésẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè yìí tó gbé yìí, ó ní bí ìgbà tí èèyàn dìídì fẹ́ tó iṣan mọ́ Nyesom Wike, bí ìgbà téèyàn dìídì fẹ́ tó san mọ́ lápá ni. Ẹ dákun o, tá a bá ń bira wa, what did Fubara do? Kí ni Fubara ṣe gangan tó fi jẹ́ pé ìgbésẹ̀ tẹ́ ẹ gbé òun náà ni pé ẹ wá da gbogbo ẹ̀bí yìí, ẹ wá da lé lórí? Ó da ẹ̀ka rẹ̀ o. George, nígbà tí ọmọ tẹ̀ wájú, ó ní ṣé ètò òṣèlú àwarawa òun náà la sì ń ṣe yìí ní ọdún 2025? Ó ní gbogbo nǹkan yìí látọdún 1962 àti ọdún 1983, òun náà ni wọ́n ti kọ́kọ́ gbìyànjú gbogbo àwọn nǹkan yìí, tó sì jẹ́ pé gbogbo àná là ń sọ wípé kò tọ̀nà nígbà náà. Ṣùgbọ́n lásìkò tẹ́ ẹ tún wá wà níbi ojúlàdé yìí, ẹ tún yọ èèyàn. Bàbá tún lo èbó mi, bàbá tún ní absolute badadash. Òun náà ni bàbá ní eléyìí.
Badadash.
Badadash.
Tó.
Bàbá ṣe lónú, wọ́n lo èbó búkúbúkú nu àwọn kìíní o. Ó ní láì ṣe pé ẹ gba àṣẹ lọ́wọ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ẹ kàn gbégbèsè eléyìí tí ó wò yín. Ó ní kí ni tí ń ṣẹlẹ̀ ló láti àsìkò yìí? Ó ní gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers láti àkókò yìí wá tó fi di àsìkò eléyìí tí wọ́n yọ ẹni tí wọ́n yọ lóróyè yìí, ó ló dàbí ìgbà ayé ní tó ṣẹlẹ̀ nínú Bíbélì bíi Esau àti Jákọ́bù ni. Wọ́n ní gbogbo tá a lè fi ṣàkàwé rẹ̀ nu. Ẹ wá mú ẹnìkan, ẹ̀dá lẹ́bi, ẹ̀dá nìkan láre ẹ̀ka ìláyé. Bàbá, ìbéèrè pọ̀ nínú ìwé. Ó ní kí ni ẹ kéde ìlú ọ̀fararọ fún gan-an? Ó ní ó tún béèrè béèrè kan o. Ó ní ìpínlẹ̀ Èkó, ṣé wàhálà ò máa ṣẹlẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin? Ó ní gbọ́, ẹ wo, ìbéèrè ń pọ̀, ó sì ti ń pọ̀ ju ẹ̀mí tèmi lọ. Tẹ́ ẹ bá fẹ́ sẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tàárọ̀ yìí.
Jẹ́ kí kẹ́mi náà mú ìròyìn yìí wá o. Nínú ìwé ìròyìn Nigeria Tribune tó kà dákẹ́hùn lèmi náà rí ìròyìn yìí o. Ebi ọ̀pàgbà fọ́mẹ́kẹ́ àti àìsí oúnjẹ àjẹkúnú, òun ni ìṣòro kan gbòógì tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń là kọjá o. Ta ló sọ̀rọ̀ yìí? Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin, òun ni ó fohùn ìlédè o. Abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin Tajudeen Abbas, òun ni ó ti ké sí gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ tó fi mọ́ àwọn ilé ìgbìmọ̀ asòfin kékeré wípé kí wọ́n wá ojútùú, bẹ́ẹ̀ ni kí wọ́n gbé ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ebi ọ̀pàgbà fọ́mẹ́kẹ́ tó wà láàrin ìlú, tó ń pa kúkúrú, tó ń pa gúngùn, tí àwọn ènìyàn tí wọ́n ó sì máa fi ọwọ́ di kùmú. Ó ṣàlàyé wípé ìṣòro kan gbòógì tí orílẹ̀-èdè Nàìjíríà tó ń là kọjá àti ìlàkọjá kan o tí ó mú orílẹ̀-èdè Nàìjíríà dẹnu, òun ni ebi ọ̀fàgbà fọ́mẹ́kẹ́, nítorí wípé kò sí oúnjẹ tó tó àti èyí tó yẹ ní àárín ìlú. Tajudeen Abbas ó ṣe àkíyèsí àwọn ọ̀rọ̀ yìí ní ìlú Àbújá nígbà tí ẹni tó jẹ́ alága fún oúnjẹ tó dára àti bí a ṣe pèsè oúnjẹ fún ìlú tí ó ṣe àbẹ̀wò sí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìyẹn Honourable Chike Okafor. Okafor ló síwájú àwọn ọmọ ìgbìmọ̀ rẹ̀ tí wọ́n sì jọ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lójú náà láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìṣòro tó ní ṣe pẹ̀lú ebi tó wà láàrin ìlú. Nínú ọ̀rọ̀ Honourable Abbas Tajudeen, ó ṣàlàyé wípé òtítọ́ ni wípé oúnjẹ kò tó láàrin ìlú àti wípé ebi ń pa àwọn ará ìlú. Fún ìdí èyí, mò ń ké sí ẹ̀yin ẹlẹgbẹ́ mi tó fi mọ́ ẹ̀yin ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré wípé ẹ ṣe àwọn ìlànà kan láti jẹ́ kí ebi ọ̀pàgbà fọ́mẹ́kẹ́ kó kásẹ̀ nílẹ̀ láàrin ìlú. Ẹ ṣe àwọn àgbékalẹ̀ àwọn ìlànà kan láti jẹ́ kí oúnjẹ kó pọ̀ láàrin ìlú, kí ìjọba àpapọ̀ kó ru nídìí, kó fọwọ́ sí, kí àwọn iléeṣẹ́ tó ń rí sí bí wọ́n ṣe ń pèsè oúnjẹ káwọn náà tẹ́wọ́ gbà á, kí ohun gbogbo kó lè máa lọ ní mẹ̀lọmẹ̀lọ, kí àwọn ará ìlú kí ẹ̀rín kó sì máa pa ẹ̀kẹ́ wọn, kí ojú wọn kó lè máa dán. Ní ìròyìn ọ̀hún wé o. Ìwé ìròyìn Nigeria Tribune ló ti ìròyìn ọ̀hún jáde, ẹ mú kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune yẹn náà lèmi náà sì wà níbẹ̀ ni wọ́n ní ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ló mọ̀ tí kí àwọn tí wọ́n kù nínú ẹgbẹ́ òṣèlú SDP tí wọ́n sì wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ó mọ̀ tí kí wọ́n káàbọ̀.
Wọ́n ní àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, òun náà ni wọ́n mọ̀ ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí ní ọjọ́ Ìṣẹ́gun àná. Òun náà ni wọ́n ní wọ́n darapọ̀, tí ẹni tí ó sì jẹ́ igbákejì ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Sẹ́nitọ̀ Barau Jibrin, ló sì kí wọn káàbọ̀ sí inú ẹgbẹ́ òṣèlú náà. Lára àwọn tí wọ́n fi ẹgbẹ́ òṣèlú SDP sílẹ̀, tí wọ́n sì sọ pé àwọn ọ̀bá yín lọ mọ́ o, ẹgbẹ́ òṣèlú APC òun ló kù tí àwọn ń tẹ̀lé lọ báyìí. Lára wọn òun náà ni a ti rí ẹni tí ó jáde dupò gẹ́gẹ́ bí igbákejì ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún lọ́dún 2023, Ẹnjìníà Yusuf Buhari. Òun náà ni ó jáde dupò. Ẹni tó náà jáde dupò nínú ètò òṣèlú ọdún 2023, ìyẹn nínú ẹgbẹ́ ní ìpínlẹ̀ Kano, Bala Muhammed Gwagwarawa, wọ́n ní òun náà ó darapọ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn 13 míì tí àwọn náà tí wọ́n wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ náà ní ẹni wọ́n mọ̀ ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí. Ó ní ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ká sì sọ̀rọ̀. Ìyẹn ẹni tí ó jẹ́ Sẹ́nitọ̀ Barau, òun náà ló mọ̀ sọ̀rọ̀ tó sì ní ẹ wò ó, àwa o a nílò ká máa lọ ká máa bọ̀, nítorí pé a ti rí pé ẹgbẹ́ òṣèlú eléyìí tí a wà tẹ́lẹ̀, òun náà ni ẹgbẹ́ òṣèlú tí ọ̀rọ̀ àwọn ò yéra wọn. Eléyìí náà ló sì fà á tá a fi wo pé ẹgbẹ́ òṣèlú wo lókù tá a lè mórílé bí ó ṣe ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ẹ wò ó, gbogbo àwọn èèyàn òun náà ni a ti ń sọ fún pé ẹ mọ́ gba gbogbo àwọn tẹ́ ń gbà láàyè nínú ẹgbẹ́ òṣèlú SDP yìí, tí àwọn èèyàn sì sọ pé rárá o, ní tó bá wù àwọn òun náà ni àwọn lè ṣe. Wọ́n ní eléyìí náà ló sì fà á táwọn rí i pé ó dàbí ìgbà tó jẹ́ pé àwọn eléyìí wọn ò ní àfojúsùn eléyìí tó tọ̀nà náà ló sì fà á o táwọn fi fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀, táwọn fi ní ẹ wo inú ẹgbẹ́ òṣèlú APC òun náà lọ́kàn báyìí tí àwọn táwọn ó mórí lè o. Wọ́n ní distance rèé tí àwọn fi wá sínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Nigerian Tribune náà lọ́kọ̀ròyìn ọ̀hún tẹ̀yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn yìí o. Òun ni ìròyìn kan tó ní ṣe pẹ̀lú Bobrisky Risky Risky. Òun ni ó ti fi ohùn léde o, tó sì ṣàlàyé pé mo ti tẹkọ̀ létí, bàálù abẹ́yẹfò ni mo gbé o, tí mo sì lọ sí orílẹ̀-èdè míì níbi tí wọ́n ti bu ìyìn àti àpọ́nlé tó yẹ mí, tí wọ́n ti bù fún mi. Mi ò sì ní padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà mọ́ tí kì í bá ṣe wípé mo bá wá ṣàbẹ̀wò. Wọ́n ṣàbẹ̀wò ọ̀hún, wọ́n sì padà ní kánmọ́nkóbó. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ọkùnrin tó máa ń ṣe bí àwọn obìnrin òun, ìyẹn Bobrisky, ni ó ti fohùn léde o. Ó sì ṣàlàyé pé òun ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ti lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nítorí wípé òun rí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan tí wọ́n ó ti bu iyì àti àpọ́nlé tó yẹ òun, tí wọ́n ó ti bù fún òun, tí wọ́n ó sì rí òun gẹ́gẹ́ bí obìnrin, tí kìí ṣe wípé ẹ máa fojú yẹ̀yẹ́ tàbí ètè ẹ̀gàn tẹ́ máa fi pè mí pé àà ṣe bọ́kùnrin ni, ìkàn ṣera rẹ̀ bí obìnrin ni. Ó ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì kò rí bẹ́ẹ̀ o. Ó ní bẹ́ẹ̀ gan ló yẹ òun. Ó sọ ọ̀rọ̀ yìí láti jẹ́ kí àwọn èlòyìn ìlú kí wọ́n mọ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń fi ètè ẹ̀gàn pé òun tẹ́lẹ̀ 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 rí. Ó ní ó ṣe àtẹnumọ́ rẹ̀ wípé mi ò ní padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà tí kì í bá ṣe wípé mo wá ṣe àbẹ̀wò, kí n ṣàbẹ̀wò tán kí n sì padà ní kíákíá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ yìí náà ló sọ lórí TikTok nígbà tí ó ń sọ̀rọ̀, tí ó sì ń jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n mọ̀ wípé òun ti fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ó ní mi ò mọ̀ wípé iyì àti ẹ̀yẹ tiẹ̀ wà fún mi, mi ò mọ̀ wípé mo ṣe pàtàkì báyìí tí kì í bá ṣe nínú oṣù kọkànlá ọdún 2024 tí àwọn mínísítà àti àwọn sẹ́nítọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa mi. Ó ní púpọ̀ àwọn sẹ́nítọ̀ àti mínísítà yìí, wọ́n fi iṣẹ́ wọn kalẹ̀ láì ṣe ọ̀rọ̀ tèmi ni wọ́n rí gbọ́, wọ́n ń sọ oríṣiríṣi nípa mi. Ó ní mo lọ fún yín, mo kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, mo ti bọ́ sí ibi tí wọ́n ti rí mi bí obìnrin tí ń ti máa dá gọ̀jọ́ gọ̀jọ́, tí wọ́n sì máa bọ̀wọ̀ fún mi gẹ́gẹ́ bí abo. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn The Nation ló de ìròyìn ọ̀hún jáde, ẹ mú kẹ̀yẹ́ wò níbẹ̀. Ọmọ orin tí Portable kọ fún ẹ, tá a bá parí ètò yín kọ fún.
Ó jẹ́rìí ẹ àwọn orin tó máa ń gbọ́ náà nu.
Ọmọ pé oníròyìn Àmọ́ gbogbo ẹ̀ káàkiri.
Kò sí tẹ́ ìgbọ́. Káre láyé.
Tó bá fẹ́ ṣàròyìn jọ, Ọ̀fẹ́jú tó báyìí ọmọ ò eléwò.
Yóò máa gbọ́ tí ó yẹ kó gbọ́ náà.
Eléwò ẹ́.
Ó mọ̀ gbọ́ tí ó yẹ kó gbọ́. Ìròyìn ló fẹ́ mú bí orin Portable.
Kì í ṣe orin tí ò yẹ kó gbọ́.
Ah, kò yẹ kémi ò gbọ́.
Ah, ah, orí afẹ́fẹ́ tó ṣe ni n bá kọ́ fún ọ.
Ó yá, bá nǹkan náà.
Ẹ́?
Ó wù mí gbọ́ bí mo ṣe wà.
Ìgbọ́kúgbọ́ náà ni wọ́n wú ọ gbọ́, ó wò ó gbọ́ ọlọ́dàrin.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ni ìròyìn eléyìí wà. Ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers, ẹ mọ̀ pé bí náà ó bá tán lásọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kán. Òun náà ni ọmọ fà á tó fi jẹ́ pé Reno Omokri, òun náà mọ̀ ti sọ̀rọ̀ tó ní ẹ wò ó, ìgbésẹ̀ tí ààrẹ gbé yìí, ìgbésẹ̀ eléyìí tó dáa pọ̀, òun náà ni o. Reno Omokri, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ wa nígbà kan rí, Goodluck Ebele Jonathan, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀. Oníṣẹ́ rí bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe kéde ìlú ọ̀fararọ ìyẹn ní ìpínlẹ̀ Rivers, ó ní ìtòmọ̀tọ̀nà tó sì bá ojútùú mu, òun náà ni ààrẹ mọ̀ ṣe yìí. Ó sọ̀rọ̀ lójú òpó ayélujára X rẹ̀ ìyẹn lánàá òde yìí. Ọmọkùnrin òun náà ló sọ̀rọ̀ tó sì kí ọ̀rọ̀ ọ̀hún síta, tó jẹ́ ó di mímọ̀ wípé ìgbésẹ̀ ààrẹ yìí, òun náà ló fi hàn bébí aṣíwájú re àti aṣíwájú eléyìí tí máa ń tẹ́tí lẹ̀ sí ọ̀rọ̀ orílẹ̀-èdè tó máa ń ṣe, òun náà ni ó ṣeun. Orí ìgbésẹ̀ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gbé, òun náà ni ó ń gbé o láti jẹ́ kí ètò ààbò kó rẹ́sẹ̀ walẹ̀ dáadáa káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Nígbà tí wọ́n máa sọ̀rọ̀, ọmọkùnrin náà ni ojú odi mímọ̀ wípé tó sì ṣe àpèjúwe bí wọ́n ṣe jáwé lọ́rọ̀ kúnlé ìyẹn fún Siminalayi Fubara, igbákejì rẹ̀ àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ó lélẹ́yìí náà ni ààrẹ gbé o láti jẹ́ kí àlàáfíà kó rẹ́sẹ̀ walẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní mo mọ̀ kí ààrẹ fún ìgbésẹ̀ akin eléyìí tí ààrẹ gbé yìí, ó náà ló sì fà á tí èèyàn fi lè sọ pé ààrẹ létí nílé, ó sì létí lóko, nítorí pé ààrẹ fetí rẹ̀ gé lẹ́gọ̀gọ̀ lábà, òun náà ni ó fi gbọ́ gbogbo nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n sọ látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Òun náà ni ààrẹ fi gbégbèsè ọ̀hún. Ó ní ààrẹ ọmọ kú ọmọ ṣe o, nítorí pé ẹni tó bá ṣe báyìí, ó fi hàn pé ààrẹ tó fẹ́ ìlọsíwájú àti àlàáfíà fún orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Nígbà tí wọ́n parí ọ̀rọ̀, ó ní kí Ọlọ́run kó bùkún orílẹ̀-èdè wa Nàìjíríà. May God bless the Federal Republic of Nigeria. Ìwé ìròyìn Nigerian Tribune kọ̀kọ́ jù bá ń lọ, èmi náà ò ní kájú bá ń lọ, kẹ́ ẹ lọ ṣèrí ẹ̀ ń bẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ó dàbí titi ẹgbẹ́ awo, ẹnu mi ò gbà ó, ṣùgbọ́n Natasha Akpoti òun ni ó fi ohùn yìí léde. Sẹ́nitọ́ Natasha Akpoti Uduaghan tó ń sojú ẹkùn ìdìbò àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, òun ló ti ṣàpèjúwe Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ilé wa gẹ́gẹ́ bíi titi ẹlẹ́gbẹ́ òkùnkùn. Natasha ṣàpèjúwe Ilé Ìgbìmọ̀ Aṣòfin bẹ́ẹ̀ ni ó tọ́lẹ̀lá nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ lórí ìdojúkọ rẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Aṣòfin àgbà náà ó ní lóòótọ́ ni wípé òun ní ìrírí ká máa nawọ́ ìbálòpọ̀ sí ni lọ́nà àìtọ́, léyìí tí ó sì fi ọ̀rọ̀ ọ̀hún tó fi kan Godswill Akpabio tó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà. Ó ṣàlàyé pé ẹ̀rù ló ń ba púpọ̀ àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọn kì í fi lè sọ èrò ọkàn wọn tó bá ti tako èyí tí àwọn tó wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó gbé dání, nítorí wípé tí wọ́n bá sọ ọ́, wọ́n ó gba ẹ̀san lára wọn. Bí ẹ̀ bá gbàgbé, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ló ti jáwé lọ́jọ́kọ̀ jẹ́ fún Sẹ́nitọ́ Natasha lórí ìfàákájà tó ń lọ láàrin wọn. Oṣù 6 gbáko ni wọ́n fi ní kó jókòó nílé o. Ó ní ní òtítọ́ ni wípé ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ó ń nawọ́ ìbálòpọ̀ sí mi tí èmi kò sì fẹ́. Ó ní ìdí èyí ló fa fàákájà àti àwọn ẹ̀sùn míì. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ̀yìn náà mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni wọ́n sọ wípé níṣe ni àwọn akẹgbẹ́ aṣọ ẹ̀ṣọ́ aṣọ ilé ìwé kan náà ni wọ́n ní wọ́n lu akẹgbẹ́ wọn títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀, nítorí pé kí ni wọ́n ní ó jí nǹkan, òun náà ni wọ́n fi lù ú. Àwọn ẹ̀ṣọ́ kan eléyìí tí wọ́n fi sí ilé ẹ̀kọ́ gíga ti Ebonyi State University, EBSU, òun náà ni wọ́n sọ wípé wọ́n máa lu akẹgbẹ́ wọn kan Eléyìí tí ẹ̀mí sì bọ́ lẹ́nu rẹ̀ látàrí bí wọ́n ṣe ń lù ú. Wọ́n ní arákùnrin eléyìí tí ẹ̀mí bọ́ lẹ́nu rẹ̀ yìí, òun náà ló wá láti agbègbè Ezama ní ìjọba ìbílẹ̀ Ezza. Òun náà ni ó ti wá ní ìpínlẹ̀ náà. Òun náà ni wọ́n sọ wípé ó jẹ́ òṣìṣẹ́ fún àwọn ẹ̀ṣọ́ eléyìí tí ń sọ ilé ìwé náà ti Middle Pillar Security Outfit. Òun náà ni wọ́n sọ pé wọ́n fi wọ́n sí ilé ẹ̀kọ́ náà láti máa sọ ilé ẹ̀kọ́ EPSO. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Joshua Ukandu, òun náà ló sọ̀rọ̀ tó sì sọ fún àwọn oníròyìn. Ó ní àwọn mẹ́ta báyìí, òun náà ni ọwọ́ mọ̀ ti tẹ̀ látàrí ìpapòdà arákùnrin ọ̀hún. Wọ́n ní kí ni wọ́n ní arákùnrin ọ̀hún ṣe? Wọ́n ní ilé iṣẹ́ eléyìí tí wọ́n ti ń ṣiṣẹ́ àwọn àtúnṣe nílé ẹ̀kọ́ náà, EPSU, òun náà ni wọ́n sọ pé wọ́n ti bá a tó ń jí àwọn nǹkan eléyìí tí wọ́n fi ń kọ́lé náà lọ. Wọ́n nígbà wọ́n bá ń bẹ̀, wọ́n ní wọ́n ṣe méní, wọ́n ṣe méjì, wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní lu arákùnrin ọ̀hún ni. Wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé lóòótọ́ kò gbẹ́mìí mì lójú ẹsẹ̀, nítorí pé wọ́n gbé dé iléeṣẹ́ ọlọ́pàá. Nígbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá rí i pé ọwọ́ tí wọ́n fi lu arákùnrin ọ̀hún ó ti kọjá àyè, wọ́n ní ó dà o, ẹ mọ̀ ẹ kọ́kọ́ gbé lọ sí ilé ìwòsàn náà kí wọ́n lè tọ́jú rẹ̀. Wọ́n ní nígbà tí ó dé ilé ìwòsàn, òun náà ni ẹlẹ́mìí bá gbà á. Wọ́n ní lójú ẹsẹ̀, òun náà ni iléeṣẹ́ ọlọ́pàá ló ti gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tí wọ́n gbé wá sí ilé ìwòsàn àti tí wọ́n gbé wá sí àgọ́ àwọn ọlọ́pàá ọ̀hún. Wọ́n ní àwọn mọ̀lẹ́bí olóògbé náà ní wọ́n ti akọ̀wé sí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Adaku Uche Anya. Òun náà ni wọ́n ti kọ̀wé sí o wípé ẹ wo, ẹ má jẹ́ kí ìyà yìí kó jẹ àwọn gbé o. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ò rí di ọ̀rọ̀, ṣùgbọ́n n táwọn mọ̀ òun náà ni wípé níṣe ni wọ́n parọ́ mọ́ ọmọ àwọn tí wọ́n sì lù tí ẹ̀mí tó fi bọ́ ní ẹnu rẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune náà ló sọ pé kọ́lọ̀ ń ṣàánú ẹni. Ìwé ìròyìn Nigerian Tribune ló kọ́ tí ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Jẹ́ ká fi léyìí ká fi súnmọ́ àwọn aráalé nítorí àsìkò wa ó ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Yes, kẹ̀.
Àsìkò ti tó báyìí láti bá wa pẹ̀kẹ́lù 070477064, 070477064, òun ni ojú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù, 070477064.
Kẹ́yìn náà ó dá sí i, bẹ́ẹ̀ ni. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ọkọ ìbílẹ̀ tí ń pè o.
Kò ní bàjẹ́ o.
Àmín o.
Wálé ọmọ olówó aṣí látàṣí Kingdom lókè o.
Yes sir.
Ah, àtúgbọ́ ọ̀rọ̀ yìí, emergency emergency lásìkò ìjọba wa, ààrẹ wa yìí. Lótìtọ́, tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan bá ń bẹ tó jẹ́ pé wọ́n rí pé wàhálà fẹ́ máa irú olórí ohun tí ó ṣẹlẹ̀ yìí, Rivers State yìí, ṣèbí ń bẹ lábùjá lọ́dọ̀ wọn bẹ mínísítà, wọn ò ṣe ẹ̀gẹ́ fún un báyìí sí wọn á yọ gómìnà tó jẹ́ ọmọ ẹgbẹ́ PDP, torí pé ambition of pé afẹ́ gba gbogbo wọn kọ́ jẹ́ APC, APC, APC yìí ní bẹ́ẹ̀ l'ambition wọn. Àrọ̀ wọn o, a gbọ́dọ̀ gbọ́rọ̀ ẹ̀ lọ́sùn o, a gbọ́dọ̀ gbọ́ lọ́sùn. Wọ́n jẹ́ ọmọ bí tọ́mọ yìí lẹ́yìn oṣù 6 tí wọ́n fún wọn, tí wọ́n bá ti lù wọ́n sẹ́tù ẹ̀ tí gọ́ọ̀bẹ̀rẹ̀ ó padà sípò rẹ̀. Ẹ̀já ò ní bàjẹ́ o. Wálé ọmọlúwa sí látàṣí Kingdom lókè.
Ẹ ṣé o, Mr. Wálé ọmọlúwa ṣe, ẹ káàbọ̀. Ẹ ṣé o.
070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹlẹ́kàárọ̀ sá.
Ẹ káàárọ̀ sá, orúkọ yín o.
Joshua láti Ṣakí.
Láti lọ Ṣakí.
À ń gbọ́ yín sà o, Mr. Joshua.
Ẹ èyí tí bàbá ṣe yìí ò dáa. Ọkàn jẹ́ pé a gbọ́dọ̀ sọ pé àgbà àwọn ò tó lé.
Àìrọ̀ ẹ no, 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 no.
Ẹ
No. No. No.
Ẹ fẹ́ sọ, ṣùgbọ́n ẹ ti sọ, àbí wọ́n ti sọ?
Bí Yorùbá lẹ́yìn náà ẹ fẹ́ sọ pé irọ́, irọ́, irọ́.
Ah, ah. Sáyé rẹ̀ lórí ẹ̀rọ àgbàgbé 070477064, 070477064.
Kò dáa, kò
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
O.
Olúwa wà pẹ̀lú yín, orílẹ̀-èdè yóò ní dàrú o.
Àmín o.
Ìyá àbèjì olókèrè láti lọ rà á.
káàárọ̀ ma.
Yes ma, ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ni, ewu tí máa bẹ́ẹ̀ bí kéèyàn mọ́ ní bàbá àtàlẹ́ lẹ́tí rí un. Tọ́wọ́ ṣe pé Ọlọ́run bá fi yàn kó kò lè ṣe tí ó yọ̀yàn. Ìgbà tó yẹ pé èèyàn méjì ní ń jà. Táyọ̀ ká méjèèjì ó bá ṣe fẹ́ dáwọ́ dúró, méjèèjì lọ́yẹ wọ́n dá dúró títí tí wọ́n ètèwádìí wọn tán. Ṣùgbọ́n àwọn tó rọ̀ wọ́n náà ni pé wọ́n dákun ọba adá gómìnà yìí padà tí wọ́n máa bá ìwádìí lọ, àìsí jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n bá wa yọ ẹlẹ́ẹ̀kejì náà, àrírí wàhálà lórílẹ̀‐èdè Nàìjíríà o.
Àmín o, ẹ ṣeun.
Ẹ ṣé o.
070
47 7064, 070477064 náà lójú òpó tẹ́ fi pè, tẹ́yìn náà fi pẹ̀ kẹ́lù.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà. Orúkọ yín o.
Orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè o.
Àlàbí ló sọ̀rọ̀ láti ilẹ̀ látẹ̀.
Ẹ wá yín tẹ́ fi ń gbọ́ alẹ̀, Mr. Alabi Làlátẹ̀.
Ẹ yí rédíò yín sílẹ̀.
A ní ẹ pa.
Gbọ́ yín.
A ní ẹ̀yin rédíò yín lẹ̀ ní, ẹ má bínú, ẹ dákun.
Àwọn ò gbọ́ yín bí ó ń hó papọ̀ ni.
07047. Hello, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes sir.
Olú ọmọ Jàgàbá láti Ṣẹ́yìn.
Ẹ káàbọ̀.
Ipò ọ̀rọ̀ Rivers State yẹn mo fẹ́ dá sí. Ipò ọ̀rọ̀ bàbá wa Tinubu, ìgbésẹ̀ tí wọ́n gbé aláìkí àwọn ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n bàbá Àtíkù sọ pé wọ́n má fọ ọ̀rọ̀ òṣèlú bọ̀ o. Ìwọ̀nba oṣù 6 yẹn ni kí ológun yẹn ṣe mọ̀ pé àwọn local government yẹn wọ́n ti lùsù báyìí ní eléyìí, àwọn career officer ní ológun ọmọ gbogbo owó tó bá wọ state yẹn nísì, ológun àti ẹyẹ tí wọ́n gbé síbẹ̀ àtàrẹ wọn jọ máa mọ ọ̀rọ̀ pásítà tó bá wọ ọbẹ̀ yẹn. Kí wọ́n dákun, wọ́n fẹ́ tètè dá ẹyọ gọ́ọ̀mẹ̀ yẹn, wọ́n fẹ́ tètè bá a dá padà. Nípa ọ̀rọ̀ tí Wike tí ń sọ ní ọ̀rọ̀ PDP, táwọn PDP ṣe mọ̀ pé ń sọ èméjì ni. Òun wà sọ pé ẹyẹ ìwé àwọn PDP Nàìjíríà, òun máa palẹ̀ mọ́, òun máa lọ sọ ọ́fíìsì pa, kò lẹ́nu bẹ̀ mọ́. Wike ò lẹ́nu mọ́. Ọmọ bàbá wa rẹ Tinubu tí ń káàkiri pé tí ń fún ọjẹ́ kí fáwọn state kọ̀ọ̀kan, àwọn olówó náà ní tọ́lọ́ ń gbé fún ó ẹ̀ bà wá mẹ̀kúnnù. Tó bá yẹ pé o fẹ́ ṣe ti bàbá rẹ, o fẹ́ kí ayé ọmọ bàbá rẹ, àwọn mẹ̀kúnnù ló jẹ́ kí wọ́n mọ bàbá rẹ, lájẹ́ pé àwọn mẹ̀kúnnù tí bàbá rẹ fi yà jẹ, nítorí gbogbo gẹ́tọ́ wọn gẹ́gẹ́gẹ́ tí àwọn mẹ̀kúnnù ń sọ́fà yìí, ó wù àwọn mẹ̀kúnnù rí lájẹ́ pé ó jẹ́ kí ìdára kó dẹ̀ wọ́n.
Ọ̀dà, ẹ ṣé o.
Olú ọmọ Jàgàbá.
Ẹ ṣé Olú ọmọ Jàgàbá. Ní ojú òpó Facebook, Hafiz Ọlábọ̀dé, ẹ káàárọ̀. Activist Adébáyọ̀ Adégbìtẹ́, ẹ káàárọ̀. Engineer BJ, ẹ káàárọ̀. Prince Damilare Káyọ̀dé, ẹ káàárọ̀. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀, orúkọ yín
Sà, orúkọ yín o.
Ẹ kú ètò o.
Ọlọ́run ló ń ṣètò.
Ẹ ní ṣòro ní ká o.
Àmín o, àmín.
Orúkọ mi ni Bukola láti Ìràwọ̀.
Yes sir, à ń gbọ́ yín, Mr Bukola láti Ìràwọ̀.
Ẹjọ́ tí bàbá wa dá, Ọlọ́run lọ́mọ ẹjọ́ dá o. Ẹjọ́ tí yẹn bá ń dá láyé, kéèyàn mọ̀ pé Ọlọ́run nìkan òun lọ́mọ ẹjọ́ dá. Èmi ò ní sọ jù báyẹn lọ. Ẹ kú ètò, ẹ máa bẹ́ tó bọ̀.
Yes, ẹ ṣé o.
Bàbá Bukola.
Raji Nasirulai Taiwo Anigilaje, ẹ káàárọ̀ o. Raji Ziaki, ẹ káàárọ̀. Musa Olówó Òkèrè, ẹ káàárọ̀. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ sir.
Ẹ káàárọ̀, Orúkọ yín o.
Ẹ kú ètò ẹni sí ìròyìn ká mi ní Latif Jaọlá láti ilé ńlá ẹ̀kúnlé nílùú Ìsẹ́yìn.
Àmín o. Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ rí kọ́lọ́wọ́n ṣàánú ìyá wa kan ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Àwọn lídà máa ń dá wàhálà lẹ̀. Wike òun ló dá gbogbo wàhálà yẹn lẹ̀ o. Kò sì yẹ kí bàbá wa Tinubu, kò yẹ kí wọ́n yọ gọ́fìnà, kí wọ́n má yọ Wike, ó yẹ kí wọ́n yọ Wike náà dànù. Ẹ kó rí bẹ́ẹ̀ tó ìpínlẹ̀ yẹn nísìnyí, wọ́n ti lùsì, kọ́lọ́ máa jẹ́ kí wọ́n lùsì. Bàbá wa Tinubu, wọ́n tètè tún èrò yẹn pa, wọ́n tètè dá gọ́fìnà yẹn padà ní bí ìpínlẹ̀ Rivers kò fi lè máa lọ nírọ̀wọ́ ìrẹsẹ̀. Ọlọ́run ní kó bàjẹ́ o.
Ẹ ṣé o.
Àmín o. Ẹ ṣé o.
Musa Olówó Òkèrè lójú òpó Facebook àti ok, mo ti kà tí wọ́n lẹ́ẹ̀kan. Matthew Ọlálérè, ẹ káàárọ̀. Imam Sirajudeen Agbábíàká, ẹ káàárọ̀ sà. Ọlájídé Ahmed, ẹ káàárọ̀.
Hello sir.
Hello, ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè o.
Akin o, Obi o.
Yes sir, ẹ káàárọ̀ sà.
Àti igbákejì ẹ̀ náà bẹ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Alhaji Babatunde Oníkọ́ni o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Lórí ọ̀rọ̀ Rivers State yẹn lèmi fẹ́ sọ̀rọ̀ lé lérí.
Ẹ sọ o.
Ìgbà tí àgbàlagbà méjì ń jà tí wọ́n sì wà ní ipò kan, ọ̀rẹ́ kan dẹ́ nìkan dúró, àwọn méjèèjì lọ́yẹ̀ kan dá dúró. Torí pé Ọlọ́run ò fẹ́ àbòsí, kò sì fẹ́ rọ́. Ṣùgbọ́n bá ń ṣe ń ṣe lọ yìí kò dáa. Ìbínú Ọlọ́run ni, kọlọ́run má bínú sí wa. Ó yẹ káàrẹ̀ ó dá kọ́dá Wike náà dúró ni, torí pé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ láti mọ̀ pé Wike ni, ṣùgbọ́n Ọlọ́run ọba òun ló mọ ẹjọ́ dá. Ọlọ́run yóò sì dá ẹjọ́ tó ti yẹ kó dá. Ṣùgbọ́n kí Wike gan rántí pé gbogbo nǹkan tí ń dùn náà ni kì í pẹ́ kì í fi tán. Òun ni ó sì padà wá sí Rivers yẹn tó wàá jókòó ńbẹ̀. Gbogbo wàá tẹ̀dá bá hù láyé yóò kẹsàn-án rẹ o.
Ọ̀dà.
Babátúndé Oníkọ ló ń sọ yẹn o.
Ẹ ṣe Alhaji Babatunde Oníkọ.
Ẹ ṣé o.
Sunday Ìdòwú Sàlàkọ́ lójú òpó Facebook, ẹ káàárọ̀. Ibnu Salaudeen, ẹ káàárọ̀. Jẹ́tọ́lá Jacob Pọ́nmilé, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sàrúkọ yín o.
Ẹ káàárọ̀.
Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ó bí o ọmọ bàbá mi Òṣogbo.
Ẹ mà káàárọ̀.
Owó pé.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run ní dàlákàyè.
Ó kọ yín, ibo lẹ ti ń pè?
Owó pé ní sọ̀rọ̀ láti ló ti ń ṣe ìṣẹ́mi ilé.
Ok.
Níbàjẹ́ fún yín.
Ẹ káàbọ̀.
Èyí tèmi fẹ́ mú bẹ̀ tí bàbá yẹn mọ̀ fẹ́ mú. Kí Ọlọ́run kó ṣàánú akẹ́yàwó alágbára. Agbáfẹ̀sọ̀ lọ́wọ́ agbára wa. Ẹ ti pa àwọn kẹlọ́ wa ń bẹ̀ lánàá. Àwọn kẹyìn ní sọ wa ń bẹ̀ lọ́la. Ìtẹ̀ náà ni gbogbo ó sì padà dà. Ẹ kọ́yọ̀kọ̀ yẹ kó rí bẹ́ẹ̀ kí APC nìkan ló fi máa darí wa lọ. Ọlọ́run tí Nàìjíríà bàjẹ́ o.
Àmín o. Ẹ ṣé o.
Activist Adegbite, Adébáyọ̀ Adegbite, wọ́n ní suspension of Governor Fubara, wọ́n ní yíyọ tí ààrẹ yọ Fubara, ebo wọ́n fi kọ́ èmi bá wọn kọ́, wọ́n ní kò ṣe ìlànà òṣèlú àwa ara wa tí ò sì bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu. Wọ́n lé èèyàn méjì ń jà, ẹyọ ẹnìkan ẹfẹ́ nìkan lẹ̀. Wọ́n ní PDP gan ó yẹ kí wọ́n yọ Wike nítorí pé bí ìgbà téèyàn ń ṣekú tí ń ṣẹyẹ náà ni ó ń ṣe ẹgbẹ́ òṣèlú PDP, ó sì ń ṣèlú lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Bọ́sẹ̀ kọ́nù.
Ẹ káàárọ̀ o.
Ẹ lọ, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
Àkúrò yín kíkà látàárọ̀, ọpọlọ yín ní dàrú.
Àmín o.
Sàsúnmí má fi ṣokùn àtúnṣe láti ìlú Ọ̀kákà.
Yes.
Lórí ọ̀rọ̀ Rivers State náà ni.
Naam.
Ìgbésẹ̀ tí president wa gbé yẹn kún dẹ́ kàtó. Ẹ̀yin tẹ́ gbé gbèsè bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ bá lè parí rẹ̀ fún wọn. Ẹ yọ àwọn méjèèjì finally. Ìjà ni wọ́n fẹ́ dá sílẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àbá ti tèmi, kí wọ́n dá gómìnà yẹn, kí wọ́n dá padà sí àyè rẹ̀ padà, kí wọ́n wá jọ jókòó, kí wọ́n pè wọ́n, kí wọ́n jọ parí rẹ̀. Ẹ kọ́lọ́n kó dáhùn kó ṣàánú wa. Àwọn àfa wa máa ń sọ pé Ọlọ́run máa ṣe oore tí ò ní gbìmọ̀ fún wa. Oore tó bá tí ó bá ti di pé ẹjẹ́ àjókòó ká fi lágbájá sí, oore ìgbìmọ̀ ni, kò ní lẹ́sẹ̀ ńlẹ̀. Kọ́lọ́run máa ṣe oore tí ò ní gbìmọ̀ fún wa. President wa, ẹjọ́ tí wọ́n dá yẹn kó dẹ́ ká tó o. Tí wọ́n bá lè yọ àwọn méjèèjì, wọ́n sì bá wọn parí rẹ̀.
Ẹ ṣé o.
Àtòrí ṣe lọ́sọ̀ láti wá ká.
Mr. Torise, wọ́n ní kọ́lọ́ mọ́sọ̀rẹ́ tí ò ní gbìmọ̀, kọ́lọ́ mọ́sọ̀rẹ́ tó ní gbìmọ̀ lẹ́fẹ̀ẹ́ sọ. Wọ́n ní kọ́lọ́ mọ́sọ̀rẹ́ tí ò
Ọ̀rọ̀ ń gbé wọn sọnù. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes sir, Saheed Ọ̀sẹ́yà olóko mi o.
Mr. Saheed.
Mò ń pè láti sẹ́yìn.
Ẹ káàbọ̀ sà.
Yes sir, OBO, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes sir. Tẹ́ lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers náà lèmi náà fẹ́ dá sí.
Náà.
Ẹ rí i pé ní ńlá bóyá ọjọ́ Sunday àbọ́jọ́ wo àwọn Monday, a sọ pé political solution náà ló lè yanjú ọ̀rọ̀ Rivers báyìí. Bí gómìnà, bí president suspend ilé ìgbìmọ̀ asòfin àti gómìnà, wọ́n fi save gómìnà yẹn fún impeachment. Wọ́n dẹ̀ tún fi save state yẹn fún political unrest tó ń destroy life and property tó ti ń ṣẹlẹ̀ ńbẹ̀ láti October 2023 tó ti fi dáná. Ṣùgbọ́n láti save democracy, Nigeria democracy, South South ní ibi tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀. South South ní Nàìjíríà wa náà mọ̀ bí àwọn ọmọ Niger Delta militant ṣe wà ń bẹ̀ rí. Ṣùgbọ́n láti save ẹ̀ báyẹn fún odidi oṣù 6, wọ́n wá lo solution pé both sides, àtàwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tí gómìnà lòun ò lè bá wọn ṣe àti gómìnà gangan, wọ́n lè jókòó láàrin oṣù 6 yẹn, wọ́n lè settle àárín ara wọn àmì clearly. Á save state yẹn fún wàhálà political unrest, á save gómìnà yẹn fún impeachment tó láti má ba political career rẹ̀ jẹ́ ní ọjọ́ iwájú. Ohun tí gómìnà fi, tí president fi lo executive order nìyẹn. Àwọn NBA tó ń sọ̀rọ̀ pé bóyá president sọ pé ẹ kò bófin mu, kò bá yẹn kan mu, kí wọ́n ka ìwé òfin Nàìjíríà, Nàìjíríà constitution dáadáa lórí gómìnà ibi tí unrest bá ti ń ṣẹlẹ̀ pàápàá jùlọ.
Ẹ sà, ẹ sà.
Ibi tí Yes.
Èmi Ẹ jẹ́ pàdé lórí Sọ̀rọ̀ Sókè lọ́sàn-án, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Yes. No wàhálà, no wàhálà, obo, no wàhálà.
Mo tún fẹ́ béèrè béèrè, ẹ má bínú.
Àìjọ sí àwọn láti sẹ́yìn.
Kò sì yẹ kí n béèrè béèrè.
Saheed Ọ̀fẹ́yàwó, 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi pẹ̀kẹ́lù. Abraham Matthew King wọ́n ń kí wa, bẹ́ẹ̀ ni Olúfẹ́mi Olówófẹlá, àwọn náà wọ́n ń kí wa. Khalifa Kéwúlérè Ọlánrewájú Ọlákòjọ Ìdòwú wọ́n ń kí wa. Ẹ̀lú, ẹ̀ kó ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀, ọkọ yín bílẹ̀ tí ń pè.
Ẹ ní ṣìṣe o.
Àmín o.
Ẹ mò ń pè láti Ayétòrò Yewa.
Ìpínlẹ̀ Ògùn.
Ìpínlẹ̀ Ògùn. Ẹ olóyè Àjàlẹ́mọ ló ń pè yín.
Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀ o.
Àdúpẹ́.
Bí ìròyìn kan bí ọ̀sẹ̀ kan nígbà tá a gbọ́ tí àwọn tí wọ́n ń fà ní Rivers State yẹn.
Nínú ìròyìn náà láti gbọ́ pé àwọn kan kóra àwọn jọ pé tí wàhálà kan bá bẹ́ẹ̀ lẹ́mẹ̀ fún epo, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé koríko kẹ́yẹ erin kókó méjì bá ń jà, kó má jẹ́ pé kíní abẹ́ ẹ̀ ni ó jìyà. Ní ìsìn nǹkan yẹn ní ìsìn tí gbogbo wọn sì mi mẹ̀rẹ̀ ní ìsìn yìí, Ọlọ́run ò ní jẹ́ káwọn torí àdé àwọn bẹ̀rẹ̀ yàtọ̀ sáde àti wá bí ló ń bá kóra àwọn jọ ní sáàtún máa wá sọ̀fà epo kiri ní ìsìn. Ọlọ́run á bá wa ṣe o, ànírí wàhálà, ànírí dààmú, ànírógun ní Nàìjíríà o.
Àmín o.
Olúwa kó máa kó wa yọ o.
Àmín, ẹ ṣé o.
Ààbò Ọlọ́run ò ní ká lórí ẹ̀yin tẹ́ ń kàròyìn náà o.
Àmín o. Ẹ ṣé o.
Ẹ ṣeun Olórí ọlọ́jọ́ bíi lójú òpó Facebook, ẹ káàárọ̀.
Ẹ ṣé o bàbá.
Ẹnjìnìà Hafiz Àríyá, ẹ káàárọ̀. Akíntúndé Sulaimon, ẹ káàárọ̀. Ismail Ayuba, ẹ káàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sàrúkọ yín o.
Orúkọ mi náà Ọ̀gbẹ́ni Wálé látòkè òǹbí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń dá sí program lórí rédíò, ẹlòmíì ò lè control agboolé rẹ̀ tó yóò máa wá sọ̀rọ̀ orílẹ̀-èdè bíi ká pé nǹkan tó ń jù sápò ni.
Ẹ má tako tẹ́nìkan sọ sọ̀rọ̀ tí ẹ sọ
Ẹ sọ tiyín, ẹ sọ tiyín.
Ohun tí ààrẹ ṣe tó dáa gbà ni. Ohun tí ààrẹ ṣe Ohun tí ààrẹ ṣe tó dáa gbà ni fún to settle amicably ni.
Èrò tí nìyẹn.
A rí i pé láàrin oṣù 6 yẹn, ó sì máa rẹ̀ jà. Gbogbo àwọn tí wọ́n ń bínú, àwọn tí wọ́n ń jà, wọ́n sì máa rí control ara wọn. So iléeṣẹ́ sípò ní bàjẹ́, Nàìjíríà ní ò ní bàjẹ́ o.
Ẹ ṣé o. 070477064. Nǹkan tẹ́nìkan bá sọ, ẹ má jẹ́ àtakò.
ẹ má jẹ́ Ètò eléyìí ṣe pé
Èrò tí ẹnìkan ló sọ yẹn, ẹ̀yin náà ẹ sọ èrò tiyín.
Irú èrò tẹ́ ẹ̀ mọ̀ ni pé èrò tí tẹ́ sọ yìí, ẹnìkan náà ready àti takò, ṣùgbọ́n àwọn ò ní fún wọn láàyè.
Kò sí àyè pé ká mọ tako ẹnìkan. Sọ èrò tiẹ̀, jẹ́ ń wí tèmi, wí tiẹ̀ kọ́ mọ́ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. 070477064. Ìpè kan náà lágbà sí báyìí. Hello.
Sàlámù àlékún.
Wa aleykum salaam tó ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú òun, ẹ kú àtàárọ̀ o.
Yes.
Àtèyí ọ̀tọ̀ àtèyí tí ọ̀tọ̀, ẹ̀yin náà lẹ́ ń gbà mọ́ra, Ọlọ́run fà á sí yín.
Àmín o.
Aláàjì ee ọlọ́yẹ láti lè bàdà níjò lókè o.
Ẹ káàbọ̀ sà, Aláàjì ọlọ́yẹ.
Ọmọ Ádámọ̀ wọn ò fódodo, Ọlọ́run ọ̀fẹ́ rọ́. Mo lá kọjá sí mbẹ̀.
Ọ̀rọ̀ sì pé méjì.
Ṣé bíbí náà láti dá sí ta sọ pé èèyàn mẹ́fà kú? Ṣé ìdílé àwọn mẹ́fẹ̀ẹ̀fà tó kú ni? Ṣé wọ́n lè bá wa dìbò mọ́? Èwo láwa ṣe tí ó tọ̀nà? Àní kí píìsì ó lè wá. Tí wọ́n ní kí wọ́n dá ọdún fóṣù 6 kí wọ́n fi fẹ́ tù. Ẹ̀ à ń sọ ohun tẹ́ rí, ohun tẹ́ rí. Ọlọ́run ọba wa gbé síbi tó dáa. Ta ló lè mọ̀ ọ́ ṣe bí ọ̀jọ́ lọ́hùn rí? Anybody or perfect now. Ọlọ́run ọba sí wa. Ṣùgbọ́n gbogbo eléyìí tá à ń sọ, ṣé ohun tí ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State yìí ṣé ń lọ ẹ̀kọ́ máa ṣẹlẹ̀? Ńkọ́, ṣùgbọ́n à ń faradà tá a bá pa ní sọ̀rọ̀, ọ̀rọ̀ ó sì máa sọ rẹ̀. Ẹ jẹ́ ká ní sùúrù ká sọ̀rọ̀ sọ ọ́. Àlìbàláhù mùwàkálù bìlìmọ̀ ní síkì, ohun tó sì burú jù náà lọ̀rọ̀ ẹ ní sọ̀rọ̀ tó àwa ní òní ṣì yín gbọ́ o.
Àmín o.
Láhùlá ọ̀là kùwátà ìlà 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 àbí a ṣòríire o.
Ẹ ṣeun bàbá wa.
Bàbá. Bàbá sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ àgbà.
Wàláì. Kódà ìpè wọn náà láti fi káàdì
láfi dẹ́kun à ń gbé pè ní abala yìí.
Tá a bá ti bọ́ abala kejì, ọ̀rọ̀ rífà ti tán báwọn o.
Ó ti tán o. Ẹ má sọ̀rọ̀ rífà mọ́ o.
Abala vigilante ni ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì o.
Vigilante ló kù o.
Ẹ bá mú ròyìn, ó ṣeé ṣe ká já o. Ẹ má bínú.
Kí ló fi kọ́ ẹ, kí la fi jà o?
N tó fi máa ń já lọ́dọ̀ ẹ náà ni.
Ohun tó fi jà ń bẹ lọ́wọ́ rẹ̀.
Ah, ibi wọ́n lọ ń já, ìwọ ló ń gbé, ìwọ ló ń já.
Ọ̀kàrẹ̀. Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
SIP 89.1 FM, the Entrepreneur Radio.
Ẹ bá ń kalẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kò máa wọlé, tó bá wọlé tán bí kò máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah, ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù uẹ̀ṣẹ̀ uẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bí Ìrun pípé, ẹ kú iṣẹ́ olóore, ẹ kú iṣẹ́ ládá, ẹ kú òǹgbẹ, ẹ dìde ẹ músàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹ náwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 08100444640. Ramadan Kareem.
Allahu Akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Ẹ káàbọ̀ padà níbi tí a ti dé òkè lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ní báyìí a ti wà ní abala fìjìláńtẹ́.
Yẹ́sìkẹ̀.
Tá a ti sọ̀rọ̀ nípa ètò ààbò àti àwọn ìmọ̀ràn tí a bá ní fún àwọn aládarí wa, àwọn ọba, àwọn ìjòyè, àwọn alága ìjọba ìbílẹ̀ wa, àwọn kánsílọ̀ wa àti gbogbo àwọn tí Ọlọ́run tó gbé wọn sórí ipò. Ẹ jẹ́ á gbà wọ́n nímọ̀ràn, ẹ má jẹ́ á fètè ẹ̀gàn pè wọ́n. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi sọ̀rọ̀ nípa ètò ààbò. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Láti oríta òkun.
Yes sir, à ń gbọ́ yín o.
Olúwa ò fẹ́ràn ọmọ èèyàn kó.
Ẹ bá
Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa o.
Ẹtọ́ ṣẹlẹ̀ ni pé ojú ọ̀nà ẹwà yìí à ń sọ gbogbo ìgbà. Ọ̀nà Ìsẹ́yìn níbi ojú odò re. Ọ̀nà yẹn ọba wa mójútó, Ọlọ́run ràn ìjọba lọ́wọ́.
Àmín.
Ọlọ́run sì ràn yín náà lọ́wọ́.
Àmín, ẹ ṣé o.
Jẹun tá a fẹ́ sọ.
Ẹ ṣeun, ẹ ṣeun gan. Ah, ǹjẹ́ sọ náà ọ̀rọ̀ ni.
070477064, 070477064 lójú òpó tó já sí ibi. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, 070477064, 070477064.
7064.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o. 070477064, 070477064. Ẹ ti wà ń bẹ̀, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ó kọ́ yín bọ́lẹ̀ tí ń pè.
Obo àti abẹ́rẹ́kẹ́rẹ́, ẹ kú ètò.
Ẹ káàárọ̀ sà, ẹ káàbọ̀ sà.
Ẹ ojú ọ̀nà yìí náà ni mo fẹ́ fi àsìkò yìí rọ àwọn tó ń ṣe ọ̀nà òkè òsì ìgànnà. Ẹlẹ́gbẹ́ àwọn náà ló ń ṣe ọ̀nà òkè òsì Ìsẹ́yìn náà. Yóò ló ti gbé yìí. Tó bá yẹ pé àwọn ló bá kàn ní kán jára mọ́, tó bá sì jẹ́ pé ìjọba ló bá kàn, ìjọba náà ń gbé tò yìí. Káwọn náà jára mọ́. Tójò bá dé pẹ̀lú ọ̀nà yìí, àti ẹ̀ ní ìgbà tí wọn ò tí ì púpọ̀ ṣe kù yẹn, ọ̀kadà ti ń rí ìgbà díẹ̀ bọ̀. Tójò bá ti dé ń sìn, yóò tún gba ọ̀kadà. A ní rí kankan gbà láti lọ sí Gànà àti lọ sí Ìsẹ́yìn mọ́. Níjọ́ sátọ̀dẹ̀ tó jòrọ̀, tẹ bá rí bọ́nà sẹ́yìn kiri, ẹ ti mọ̀ pé tójú irú rẹ̀ bá rọ̀ bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta, ọ̀nà yẹn ò ní ṣe é gbà mọ́. Wọ́n jọ torí tọ́lọ́hún. Ibẹ̀ náà ló lè sọ́nà oko. Ẹ́ àwọn ará oko tí àwọn pé lóko ni oúnjẹ tí ń jẹ́ wá sáfẹ́rẹ́ tó oúnjẹ jẹ́ ń gbòòrò. Wọ́n jọ ẹ́ ojú ọ̀nà kí la dìbò fúnjọba fún, torí ojú ọ̀nà yẹn náà ló ṣe pàtàkì jù. Ẹ́ àti ẹ̀bẹ̀rẹ̀ fún nǹkan mi, ṣùgbọ́n ojú ọ̀nà yìí kan jọ torí tọ́lọ́hún. A ti mọ̀ pé tiná ti lọ ra àríná mọ́, bọ̀t ojú ọ̀nà yìí kò tí báyìí fẹ́ ṣe tá a fi ní rìn lọ́nà. Kán jọ o, kán jọ o.
Ẹ ṣé o.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé o.
070477064, 070477064. Àwọn ìjọba náà ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Lọ́wọ́ máa pẹ̀lú yín o.
Àmín o. Orúkọ yín o.
Nípa ọ̀rọ̀.
Orúkọ yín o, ẹ tí ì dárúkọ yín fún wa o, orúkọ yín.
Nípa àlàyé orúkọ mi lásòkè o.
À ń gbọ́ yín o.
Ọ̀nà wa ní ẹ̀sà sí ọ̀nà ẹ̀sẹ̀ ni wọ́n bá wa ṣe, wọ́n bá wa ṣe ojú tó di ọ̀nà ọ̀dà rárá, wọ́n dàkún afọlọ́hún bẹ̀, wọ́n bá wa ṣe. Àwọn ọmọ wa tí ń ṣègùn kẹ̀kẹ́ káàkiri lórí títì, wọ́n dàkún àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn wọ́n máa ra ṣé o, wọ́n máa gun kẹ̀kẹ́ kí láàrin títì ni. Báwo ni Ọlọ́run máa dáàbò ẹ̀bùn wa o, wọ́n máa ṣiṣẹ́ sọ wa o.
Ẹ ṣé o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Abdulrasheed agenda láti àríwá ẹ̀gbọ́n láti sáré.
Ẹ káàbọ̀, Mr. Broshe.
Àkókò Yes sir, ní dààmú lágbára náà.
Yes sir. Àmín.
Ẹ mo fẹ́ rọ gba ara lé. Ẹ dákun, tí èèyàn méjì bá ń jà, ẹnìkan bá ti rí bàtó sì kẹta, kọ́dà àkọ́kọ́ làjà ní kọ́ mọ́ jẹ́ pé ló tún dákú jà gẹ́gẹ́ bí ètò ààbò. Torí ẹni tó bá lọ sọ̀pọ́ọ̀tì ní ìpínlẹ̀ padà mú wàhálà mi lọ́wọ́. Àpẹẹrẹ náà láti rí lọ yẹn. So lẹ́yìn eléhùn ni mo fi àsìkò yìí mo fi rọ ìjọba wa ní ìjọba ìbílẹ̀ Ṣakí West tó dákun tó lọ lọ́hùn. Kò sí inú àwọn ọ̀nà tó wọ Àgbólábí, kò sí nǹkan tó dá ń bẹ̀. Ọ̀nà kan wá láti ìta ọba tó gba kínníkínní wá sí Àgbólábí, tó páńpẹ́ kó lọ́nà jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bákan náà ni ọ̀nà tó wá láti Bábò náà sí Àgbólábí, tó ọ̀nà yẹn ò dá rárá. Àmọ́ ju ọ̀nà mọ́ra wa lọ́wọ́ ni. Àrètí àwọn agbófinró Àgbóláyé tí wọ́n wà, àbọ̀ náà tó ní pẹ̀jọ́ wọn wà lórí gbogbo wọn náà àtàwọn náà lápapọ̀. Àti ìyànjú ìbẹ̀rẹ̀ mọ́ ìbàjẹ́.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
070477064, 070477064 lójú òpó tó lu sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè o.
Láti Tápà ní Ṣadé ní sọ̀rọ̀.
À ń gbọ́ yín o.
Ẹ kú ètò.
Yes.
Mo ní nílùú Tápà ní mẹ́wọ̀n fún wa ní ojú ọ̀nà tó lọ sí Alágbà, ojú ọ̀nà oko kò dára. Tí mo ọ̀kadà bá kọjá mi báyìí gẹ̀, wọ́n máa du ra wọn ni. Ojú ọ̀nà tó lọ sí Alágbà sí kòkó kì í ṣe ojú ọ̀nà rárá, wọn bá tọ́ ṣe rárá. Ní ìlànà ká sọ fún yín.
Ẹ ṣé o.
Ẹ kú ètò.
Àwọn náà ń gbọ́.
Tẹ́ ti sọ̀rọ̀ yìí, wọ́n wá ojútùú láti tàn ṣe báyìí. Àbí ìwọ náà ṣe ebo ti gbọ́?
Ah, gbogbo ẹ̀ náà ló ti gbọ́, gbogbo àwọn agbègbè ìwọ náà yìí pẹ́ èyí ó máa ń jẹ lọ bẹ̀ dáadáa. 070477064, 070477064 lójú òpó tẹ́ fi pè tẹ́yìn náà fi dá sí i.
Alákà Saheed, wọ́n ní lórí ọ̀rọ̀ fìjìláńtẹ́ wípé ojú ọ̀nà kan tó ń bọ̀ wá láti Ansarudeen Central Mosque, ìlú Òkè tó lọ sí Rest House, wípé ọ̀nà náà pé kò dára, kí ìjọba kí wọ́n bá wọn mójútó. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ
Ẹ káàárọ̀, orúkọ yín, bẹ̀rẹ̀ sí ń pè.
Akin, èmi ní ẹnjìnìá Kuranga láti Àìtòrò.
Ẹ káàárọ̀ sà.
À ń gbọ́ yín o.
Àìtòrò. Ẹ nípa ọ̀rọ̀ ètò ààbò, ọ̀rọ̀ àwọn NEPA wa yìí. Tí ní bá dé lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n mú wá bí ijọ́ 15 tí ń lo wákàtí 3 ní àwọn àdúgbò kan ò ní ara. Tá a bá sì lọ rìpọ́ọ̀tù fún wọn, lè pé tí wọ́n bá lọ làwọn ò tó ṣe é. Nígbà tí iná bá tún dé, wọn ò tún ní ṣe é. Nígbà tá a kọ̀m̀plé kan náà láti lọ kọ̀m̀plé. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ni ìṣẹ́jú àbí wákàtí 3 tó bá fi wà náà, tá a bá wà ń rí níbì kan tí ò débì kan, tí kálukú sì ń sọ̀rọ̀ ajé àti ẹ̀ sì ń gbowó ohun tààrà náà lọ́wọ́ wa, à ń gbìyànjú sán ká máa wò ná lókèrè ká máa rí i. Lẹ́wọ̀n pé téèyàn bá ní sùúrù gidigidi yóò fẹ́ mú ètò gbọ́nmi-sí-omi ò tó wá. Ẹ bá a sọ fún wọn kí wọ́n gbọ́. Gbogbo àwọn NEPA níbẹ̀ lókè òyì, ohun tí wọ́n ń ṣe fún wa ó kù díẹ̀, kí wọ́n bá a mójútó.
Ó dà.
Ẹ ṣé o. 070 Ìpè kan náà ló kù báyìí tó bá lè rápálá wọlé ní kíákíá.
Náà ti ń gbọ́. 070477064, 070477064.
Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè.
Bàbá ẹlẹ́rọ ló ń pè.
Orúkọ yín.
Bàbá ẹlẹ́rọ pè lẹ́yìn polisi ni. Tó wa kàn ní káàkiri náà kọ́ aṣọ lọ́ọ̀kì tó wọlé láàárọ̀ yìí.
Ẹ ṣeun.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ ṣeun gan.
A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí nítorí àsìkò wa. A kí gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbọ́ ìròyìn àjímọ́ná àti abala fìjìláńtẹ́ láàárọ̀ yìí. Àmọ́ rírì yín o.
Ẹ ṣeun.
Láṣẹ Èdùmàrè, iná ò ní tánwọ́ yín láṣẹ Èdùmàrè.
Àmín o.
Gbogbo wa náà la ní ojúṣe láti ṣe bí ìlú orílẹ̀-èdè Nàìjíríà tí ó bá dára, ìpínlẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa tí ó bá dára, àti ìlú wa tí ó bá dára, àtolórí àti ọmọ ẹ̀yìn la ní ojúṣe láti ṣe.
Ojúṣe ẹnìkọ̀ọ̀kan
Olórí, má fi ojúṣe rẹ sílẹ̀ láì ṣe. Bẹ́ẹ̀ ni àwa tá a jẹ́ ọmọ ẹ̀yìn, ká má fi ojúṣe wa sílẹ̀ láì ṣe.
Láì ṣe, bẹ́ẹ̀ ni.
Èpè kò lè tún nǹkan ṣe, èébú kò lè tún nǹkan ṣe.
Yes, kẹ̀.
Ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́papọ̀ láti jẹ́ kí ìlú yìí kó dúró dáadáa bó ṣe yẹ kó dúró, kí Ọlọ́run kó sì ràn wá ṣe, kí Ọlọ́run kó fún wa ṣe, kí Ọlọ́run kó bá wa dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín.
Kì í ṣe agbára ẹnìkan, ṣùgbọ́n agbára Ọlọ́run nìkan ló lè ṣe. A kí yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wò wá lójú òpó ayélujára, a mọ rírì yín o wípé ẹ̀ ń wò wá. Ẹ má wàá gbàgbé láti gbé ìkéde àti ìpolówó ọjà yín wá sórí ìkànnì CP 9.1 FM, pàápàá jùlọ níbi ìròyìn àjímọ́ná. Ẹ jẹ́ ká bá yín ṣe. Kí ló ń lọ ní ìlú yín? Kí ló ń ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ ṣe? Ayẹyẹ wo lẹ fẹ́ ṣe?
A sì wà lásìkò lámúlá náà báyìí, àwọn kan wọn ì tí ì ṣe iṣẹ́ olóore kankan. Ìwọ náà má gbàgbé láti ṣe o. Ọlọ́run nìkan ló mọ àwẹ̀ tá a gbà kẹ́yìn lókè èèpẹ̀. Ẹ jẹ́ á ṣe léyìí, ká ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ ní ìlànà àti ìbámu pẹ̀lú òfin Ọlọ́run. Àtìládá àtìládà tó wà nínú àwẹ̀ Ramadan yóò tó wa lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni àwa tá a jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àwẹ̀ Lẹ́ǹtì ń lọ lọ́wọ́. Tó ìbùkún àti oore ọ̀fẹ́ Ọlọ́run tó wà nínú àwẹ̀ Lẹ́ǹtì yóò jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa o. A kí yín o wípé ẹ kárẹ̀ láyé, ẹ ṣeun púpọ̀. Ká máa fi léyìí ká máa fi ṣe lọ. Tó bá di aago 8 lálẹ́ òní, a ó tún jọ pàdé lórí ètò Àṣà Àdáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò tìlà, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmídébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o. Ẹ kú kalẹ̀.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń gbọ́ wa látàárọ̀ eléyìí tí a ti bẹ̀rẹ̀. Adúpẹ́ àmọ́ lóore o. Ẹ̀yin náà lè wà ń bẹ̀ léyìí tí àwa fi ń fi akọ sí i. Ẹ ṣeun gan o, adúpẹ́ àmọ́ lóore. Torí pé ẹ̀yin náà ni alátẹ̀rọ̀gọ̀jì eléyìí tó ń dọkọ̀ dúró dọ̀ lọ́sìṣì. Ẹ má gbàgbé, ẹ gbé ìpolówó yín wá sí ìkànnì yìí. Àwọn ètò eléyìí tá à ń ṣe lọ́lọ́kan òjọ̀kan ní ìkànnì yìí, ẹ gbé ìpolówó yín wá, kàbá yín polówó ẹ̀ kájí ó sì búgbàjẹ́ títí aago 2 ọ̀sán eléyìí tí a mọ̀ pàdé lórí ètò yín, ètò wa Sọ̀rọ̀ Sókè. Títí ìgbà náà, èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú, gbogbo apátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ. Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Sip Radio 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Sip Radio 89.1 FM. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá, ó ń búgbàmù. Ó ń milẹ̀ jìjì, ó ń kẹ̀rìírí, ó ń já lálá. Ilé iṣẹ́ rédíò tó gbèrègèdè. Àti orin àti ètò wọn, ọ̀tún ọ̀tún máa ló bá dé. Àwọn olùṣètò gbogbo, gbogbo wọn máa ló já bábá. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tegbe ló ní kí ẹ máa gbọ́. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún ẹ̀kọ́ gbogbo. Julius Tegbe ló ní kí ẹ máa gbọ́.
Sip FM 89.1, àfojúsùn wọn ní ìgbélárugẹ okòòwò.
Annual conference.
Ọlọ́run bàbá lọ́lá, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ.
CAC One Fold One Shepherd, Christ Apostolic Church, Òkè Ayọ̀, Ìwéré Ilé, Annual Conference 2025. Àkòrí ìtọ́dún yìí ni ìmúbọ̀sípò ti àánú, Restoration of Mercy. Odidi ọjọ́ 5 gbáko, 5 days annual conference. Bẹ̀rẹ̀ láti ọjọ́ 17 sí ọjọ́ 21 oṣù kẹta ọdún yìí, 17 to 21st March 2025. Aago 9 òwúrọ̀ sí 12 ní lẹ́jọ́ lójoojúmọ́. Nígbà tí àwọn Pásítọ̀ Fálóyè, Pásítọ̀ Níyì Oyèdìran, Pásítọ̀ Lásùnkànmí, Pásítọ̀ Mọ́tòṣọ́ àti Reverend PK Tẹ́wọ́gbọ́lá yóò máa fọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá. Pásítọ̀ Prophet Taiwo ọmọ Àjíǹde, Pásítọ̀ Kétúndé Ọlásùnkànmí pẹ̀lú Pásítọ̀ Olújìmí yóò máa ṣe tìrọ̀lẹ́ láago 4 sí 7 alẹ́ ní ọjọ́ márààrún, tí àdúrà ó sì máa rọ ṣòrọ̀rọ̀ bí ọ̀wàrà òjò. Àánú Olúwa kò ní fi ọ́ sílẹ̀. Gbogbo ẹ̀ nílé ìjọsìn CAC Òkè Ayọ̀ lọ́nà Àìtòrò lé ní Ìwéré Ilé. Pásítọ̀ J. O. Adéríbigbé, chairman Ìsẹ́yìn coordinating, kò ní gbẹ̀yìn. Pásítọ̀ Prophet M.B. Olúwalérè, AHS Lérò District, lólùgbàlejò wa pàtàkì. Anniversary Committee CAC Òkè Ayọ̀ Ìwéré Ilé ló ń kéde.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah. Ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù yúẹ̀ṣẹ̀ yúẹ̀ṣẹ̀, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi ìrun pípé, ẹkú iṣẹ́ olóore, ẹkú iṣẹ́ ládá, ẹkú òǹgbẹ, ẹ̀dìdì ẹmúsàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹnáwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 08100444640. Ramadan Kareem.
Allahu akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Ó lálẹ́ wù, ó yọ bí òṣùmàrè. SIP 89.1 FM, ìkànnì tí ń ṣe ìgbélárugẹ ìdókòwò, ẹ máa gbọ́.